Ṣónúkún lèyí o, kàyéfì lọ̀rọ̀ yìí jẹ́ o. Ó dórí àgbà kodò. Bàbá ń sọkún, ó yẹ ká mọ̀ ríran o. Ojú làlá kan fi ń ṣọ́rí o. Ìfúnra ṣóhun lògùn àgbà. Àgbà tí ó fúnra yóò mọ̀ dákín dání dání. Ẹ bá jẹ́ ká mọ̀ fúnra ò nígbà gbogbo. Torí ìfúnra tẹ̀rí yẹn lóògùn àgbà. Mo ní bàbá ń sọkún, ó yẹ ká mọ̀ ríran o.
Láyéláyé, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Sọ́ọ̀lẹ̀ máa pẹ̀ yín lóní gbèsè kínú yín máa dùn ní. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ẹ̀yin kọ́ ni mo jẹ lówó o. Cooperative ni mo jẹ lówó. Ẹ jẹ́ kí cooperative wá bá mi fa wàhálà, kí ni tiyín? Ẹ ṣẹ̀ṣẹ̀ mọ tó yẹ kẹ́ sọ, tó yẹ kẹ́ fi síwájú lẹ ṣẹ̀ṣẹ̀ lẹ́lẹ́lẹ́lẹ́ wá fi kẹ́yìn yìí. Tó bá dìrọ̀lẹ́, mo máa múwó wá. Ẹ̀yin náà ní kẹ́ dúpẹ́ lọ́wọ́ ara yín. Ẹ jọ ẹ lọ jàre. Ọlọ́run ní tètè bójú ẹ̀jẹ̀.
Ṣàjànà àjà ò fúnra.
Bọ́dá Akin.
Yes.
Ẹ park.
Kí n park? Kí ló dé?
Mo fẹ́ tọ̀.
Mo fẹ́ tọ̀. Ọ̀ṣẹ́ bá ṣe kó nísìn ni.
It's my decision, not yours.
Kí o ṣé a máa pè?
Ìyá Wúrọ̀lá. Ìyá Wúrọ̀lá. Ìyá Wúrọ̀lá. Ṣòkòtò àgbàwọ̀ tí ò bá fúnni lẹ́sẹ̀ yóò ṣe dẹ́dẹ́. Ohun tí kì í ṣe tẹni kì í báni lára mu. Mo rìnrìn àjò tẹ́lẹ̀ ni o, èmi oníkan sì ti dé láti wá gba ẹ̀tọ́ mi. Tẹ́nítẹ́ní tègísà ní tààtàn.
Ẹ wá dúró ká jẹ kí ló dé tó fẹ́ jọ rédíò àsọ̀rọ̀ má gbèsè. Wá gbèsè ẹ̀, èmi irú eléyìí tí ò bá ṣe pé kìíní tí ò jẹgbẹ́ ọmọ ọmọ mi lọ. Ó ti yé mi. Mo ti mọ ibi tó ti rán ẹ wá. Àwọn cooperative ló rán ẹ wá. Mi ò ní sanwó wọn o. Mo máa sanwó wọn fún wọn nígbà tí n bá ti lówó, màá san. Èmi náà lè gbowó wọn lọ́rùn. Kí ló eléyìí máa wá sọ̀rọ̀ eléyìí? Àbí kí ilé ìjẹ́ ọwọ́ tí ẹ̀rọ oníkan tó rọ́ọ̀lù eléyìí.
Hello, students.
Hello, auntie.
How was your weekend?
Fine, thank you, ma.
Hope you enjoy your weekend.
Yes, ma.
Okay. Our exam is starting next week. Are you not happy to hear that?
Yes, ma.
Also, I want you to study at home very well, okay?
Yes, ma.
Don't study in the school alone. okay?
Yes, Ma. Yes, ma.
Mrs. Ladi, please, I'm not happy with punctuality. So I want you to work on that, please. Okay. Yes. Excuse me.
All right, students. As you all heard the sole proprietress, She said you all should cultivate the habit of reading.
Yes, ma. Yes.
Always study at home. Is that right?
Yes, ma.
Yes. Make sure you study in the house and not just in the school, okay?
Yes, ma.
And those of you that yet to pay your school fees, make sure you pay up so you won't be sent out of the exam hall, okay?
Yes, ma.
Keji, come here. Why are you just coming to school at this time? Oh, lè sọ̀rọ̀. Why are you just coming to school at this time?
Oh, you can't talk. Students, 8 o'clock is the time for school.
Don't be late in the morning.
8 o'clock is for boys and girls.
Come to school in the morning.
Very good. You can go back. Gbogbo yín, ẹ má fi ara wé kejì o. Nítorí àgùntàn tó bá bọ́jà rìn, ó ti yé yín. You can all march to your individual classes. Parents, listen to your children.
Children, we are the leaders of tomorrow. Tomorrow, try to pay our school fees. School fees. And give us sound education. Parents, listen to your children. Children.
Kí ló dé tó fi dá jókòó síbi?
Mo kàn feel like ní ṣé kò sí.
Ṣáà náà ṣàṣì lè jókòó tí ẹlẹgbẹ̀ẹ́.
Mo fura sí ó yẹ sòótọ́ fún mi.
Ká má parọ́ tún ẹ̀, ebi ló ń pa wá. A mọ̀ pé tá bá ti dọ́dọ̀ ẹ̀, a máa rí nǹkan jẹ.
Bẹ́ẹ̀ ni, ebi ló ń pa wá.
Ebi kẹ̀, ebi kì í pè nǹkan náwó dalẹ̀. Kí ló wù yín láti jẹ?
Èmi, rice.
Kí ló wù ọ́ náà láti jẹ?
White rice.
Ẹ má sọ̀rọ̀, tẹ́ bá sọ̀rọ̀ máa mọ̀. Owó olówó lẹ́gùn ná. Aṣọ aláṣọ lọ̀gá ń dàbora. Àtèwe àtàgbà ní wọ́n jẹ fẹ́ṣù. Ó yá máa bọ̀. Ó yá ẹ bẹ̀rẹ̀ sí í jẹun yín.
Ẹ máa bá àwọn ọmọdé ìkẹ́. What are you people doing here? Can't you hear me? What are you people doing here?
Table manner, don't talk while you are eating.
Don't talk while you are eating. What do you mean?
Auntie, auntie, you're supposed to understand what I'm saying, and I do not want to be rude to you.
You don't want to be rude to me. Kejì àbí kí lorúkọ ẹ̀ ń jẹ́ yẹn náà?
My name is Morenikeji.
Your name is Morenikeji àbí? Ẹnu ẹ mú, right? I will make sure I deal with you. Àtẹ̀yìn méjèèjì, meet me in my office.
Ọ̀rọ̀ ṣùnùkùn lèyí o. Ó gbójú ṣùnùkùn ṣẹ́ gbọ́ o. Kàyéfì lọ̀rọ̀ yìí jẹ́ o.
Bàbá Fọlé! Bàbá Fọlé! Ẹ wá, ìránṣẹ́ kan dín ìránṣẹ́ kan lọ́wọ́ o. Ẹ ti tọ́wọ́ ẹ ti fa wèrè lọ́yọ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Wàhálà ti wà gidi gan ni, kẹ́ ẹ bọ́ síta. Kẹ́ ẹ bọ́ síta, wàhálà ti wà o.
Kí ló dé? Kí ló dé?
Ìjàgbẹ́ ti bẹ̀rẹ̀ o. Ẹ wá, kí ló dé?
Kí ni?
Kí ló dé? Kẹ́ mọ̀ nílé ayé mi lára. Ṣé mo lè yín lára ni? Ẹ rọ bí sí mi. Ikú lẹ̀ wá sí mi. Ẹ wá ikú sí mi gidi gan ni o. Ah, tí o sì ní dẹrùn, kò ní dẹrùn.
Ẹ ní sùúrù.
Ah,
Kí lórí rẹ wá fẹ́ bọ́lẹ̀ lọ́rùn rẹ sí báyìí?
Mr. Johnson, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run. Tó bá jẹ́ pé à ń jà, ẹ jẹ́ ká parí ẹ̀ o. Kí ló ṣẹlẹ̀ gangan tó fi jẹ́ pé ṣé ẹ àṣàṣì ni ẹ rí ọwọ́ ọ̀fà wa lára yín ni?
ah, ẹ rán kú sí mi, gbọ́dọ̀ parọ́ fún yín. Ẹjọ́ lẹ̀ rán sí mi. Ah, ẹjọ́.
Ìyá Fọlí. Ó ti ẹ ti ó ti jọ ẹ̀yìn ẹgbẹ́ àwọn wíṣ.
Kò tiẹ̀ yé mi, kò yé mi mọ́. Àní ò yé mi, kò yé mi tí ń wí, ò yé mi.
Ah, kò lè yé yín, yóò yé yín sí. Ẹjọ́ tó lọ. Ibo lẹ ti rí ẹran ọ̀daràn? Ibo lẹ ti rí ẹran wèrè? Ibo lẹ ti rí? Kí ni?
Èmi ò fẹ́ o.
Ẹ fẹ́ kí ni?
Èmi ò tó máa ń tètè bí mi nú, tí máa mú orí mi yí, ẹni kéèyàn fi ẹ̀sùn kan nǹkan kan ní kóòtù.
Ní kí ni?
Ẹ jẹ́ ká gbà yí pé ẹ̀yin ni lọ́ọ̀yà ara yín, èmi ni lọ́ọ̀yà tèmi. Kí lẹ ní ẹran ṣe ká tó fún ní ká tó fún lórúkọ tó bá yẹ ká fún?
Ọ̀dà náà, accuse lẹ́ran yín.
Accuse kò lè dáadáa, kò lè jáde,
Tó bá jẹ́ lọ́yà nìyí. Alákìsì ni.
Èwo láriwo ìyá tó wá kó òsì ní sùúrù bàbá ní gbogbo eléyìí báyìí?
kò lè jáde. Suspect ló máa jẹ́, suspect ni ó jẹ́,
Ọ̀dà náà kì í suspect, kì í ṣe suspect, ọ̀daràn gangan ni. Ọ̀daràn gangan ni.
suspect ni ó jẹ́.
Ẹ máa gbọ́, ẹ wo
Àní
Kí ni
ṣọ́ọ̀ṣì.
kò lè jẹ́ ọ̀daràn, kò
lára ń jà gan? Kí ni kókó báyìí?
Ẹ wo èmi lè lọ́dà.
lè jẹ́ ọ̀daràn mi lè gbà má gbà yọ àlè gbà.
Ẹ wo. Ó ní mo ṣe máa ń ṣètò ilé ayé mi o. Mo ṣe sàkáǹtì ẹ̀ níbẹ̀ lẹ́ ń jẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Salary tí mo gbà ń jẹta, mo ra foodstuff sínú ilé.
Mo sì kó yòókù pé eléyìí o yìí mo fi ṣe going coming back lọ síbi iṣẹ́, mo fi yún sára. Gbogbo tí mo rà pátá sílé òun lẹ́ran yín jẹ o. Gbogbo ó jẹ rice, ó jẹ gàrí, ó jẹ noodles, ó jẹ stockfish. Ibi tó ti wá gbé yẹ tó ti gbé tú mi, ẹran yín tó jẹran. Ẹja jẹja ni mo gbẹ, ẹja jẹja sara ni mo gbọ́, ẹran yín ti ń jẹran.
Ó ti mi, ó ti mi. Mr. Johnson, ẹni sùúrù, ẹni sùúrù, sẹ́rí, ah, kò dá láyé yìí o sórí ìyá pọ̀lì, ìyá pọ̀lì. Mélòó ló di wà ní mọ́tì ní
Ẹ wá ẹran ẹ jọjọ náà lẹ́yìn ni.
Ṣé mi bá dúró tẹ́lẹ̀ lọ́rùn ni?
sùúrù,
Ṣé tí wọ́n sọ ìmọ̀pọ̀lọ́ dání báyìí?
Ẹ ìtí ó kà yín la máa ṣe nìyí.
ní sùúrù, ní sùúrù. Sẹ́rí ibi tó ti máa mọ̀ pé n tó ń sọ kò lẹ́sẹ̀ ńlẹ̀, èèyàn máa ń lé ẹ̀wọ̀n torí ẹran gbà mí o. Now, ó ní owó oṣù rẹ tó gbà níjẹta, ẹlẹ́yìn máa fi oúnjẹ sílé ni, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹni sẹ́yìn tó bá kú lẹ́ máa fi sọ́ọ̀tì ara yín out lọ gbòòrò.
Ẹ
Now, ẹ wá ń sọ gbogbo ẹ ń sọ gbogbo ń tẹ́ran ṣe, ẹni ẹran jẹ àwọn nǹkan tẹ́ rà, bóyá bí iṣu, bí ẹyin, àgbàdo, bí ẹ̀wà.
ó jẹ gbogbo ẹ, ó jẹ.
Now, ẹ tún fi kún, ẹ ló jẹ núdùsì mọ́.
Ẹ
Nígbà tó wá yá, ẹni ẹran jẹja, ó kọ́kọ́ fẹ́ dàrú mọ́ mi lórí nínú ọpọlọ. Mo wò pé ọ̀nà mà ẹran lè jẹja, ó sọ àti kíkọ ẹ̀sà, kíkọ ẹ̀sà ti kún ni. Nígbà tó wá yá, ibi tẹ́ ti wá bàjẹ́ gẹ́gẹ́ ni pé ẹran ń jẹran,
ẹ mo parọ́ mọ́,
ẹran ń jẹran.
mo parọ́ mọ́,
Ibi ẹbẹ̀ gẹ́gẹ́ ló ti ní pọ́ìntì pé ẹ ń parọ́ mẹ́ran wa ni.
mo ti gbọ́.
Ẹ tó wá wò ó, sẹ́rí mo ti máa ń wò yín tẹ́lẹ̀, ìyá pọ̀lì ní ojú ẹ kémi ò lè sọ̀rọ̀.
Kí ló dé?
Àwọn nǹkan kan wà tí ń gbé yín lówó lọ tẹ́ẹ̀mọ̀, ẹ ti lágbàná tẹ́lẹ̀ nínú ogun ayé yín.
Tá a sọ fún yín?
Ẹ lóru ẹ ní ogun olóṣó nínú ayé yín. Àwọn ọmọ olóṣó tí wọ́n wọlé bí tẹ́ máa ń wọlé, tẹ́ máa jáde, tẹ́ máa wọlé, tẹ́ máa jáde, sáfẹ̀ náà wọlé wọn jáde.
They are my staff.
Staff bo?
We are colleagues both.
Kọ́líìgì kọ kọ́líńtìnì.
Wọ́n máa wá ṣàkáǹtì fún mi lẹ́ni. Ibi tó yẹ ká ẹ ti fojú balẹ̀ dáadáa ká ẹ lè rí múnú. Wọ́n máa ń ṣe àkáǹtì fún mi lẹ́ni. Kẹ́sì máa wò wọ́n. Ológo ni wọ́n, ológo ni mi. Ológo èsì ìsanwó ológo. Sọ ẹ má rò lọ bẹ̀, ẹ má rò lọ bẹ̀, wọn ò náwó sọ́nà bẹ̀.
Ẹ náwó sọ́nà bẹ̀.
Ìnáwó sọ́nà bẹ̀. Ẹ wá wo ẹ ti tọ́ wèrè.
Àkáǹtì lórí bẹ́ẹ̀dì.
Bẹ́ẹ̀ ta ló sọ fún mi pé orí bẹ́ẹ̀dì láti máa ṣe.
Níbo lẹ tí wọ́n máa ń ṣe?
Mr.
Ẹ lè ṣàkáǹtì
Johnson.
Yes, yes,
lọ́fíìsì.
Mr. Johnson,
yes.
Wo bàbá àpọ̀lì mo tọ́fọ̀.
ṣé ibi jẹ́ headquarter tó máa ń mú rìpọ́tì wá?
Ẹ wo, èmi ni mo ráyè máa ṣe yín ní jàǹbá. Ẹ ti lẹ́jọ́ sí mi, màá ná kìnìún sí yín. Ẹ wẹ̀ ẹran ìtì o, ìṣeré o.
Ẹ̀rọ wo
Ẹ wẹ̀ ẹran ìtì. Ẹ rí pé Johnson sọ̀rọ̀ bí ẹ wẹ̀ tì. Ẹ mọ̀ wò ó.
ìyá ń jẹ yín, ẹ sínwín sá.
Ní tí ń jẹ́ gan kọjá àyà.
Ìyá pọ̀lì,
Ní sì wà ń fẹ̀ fún fẹ̀ fún gbòò gbòò lórí irọ́.
ìyá pọ̀lì, so possible ni kí ẹran tá a dè mọ́lẹ̀ kó wá já kó arápálá wọnú kìsìn, kó sì jẹ́ gbogbo nǹkan tọmọkùnrin yìí ń sọ yìí? Ṣé mo pé orí rẹ̀ ti dàrú pọ̀ mọ́ ní wí?
Ṣé mi ò tọ́ kí ìwọ gan fúnra rẹ̀, ìwọ gan ti já tán, o ti nírọ́ ní ń pa. Ṣé ìyẹ
Ó ti ẹ̀ mọ́ bí tẹ́mi ti hẹ́ńtà rẹ̀, ibi tí wọ́n ti gbà hẹ́ńtà ẹ̀ tí ò fi rí nǹkan kan sọ mọ́, òun ni pé olóṣó tó ń gbé wọlé, níbo ló ti ń rówó fún un?
Orí pọ̀ káwọn bẹ orí tí ò lè sọ̀rọ̀ mọ́.
Ó wá
Orí tètè bẹ́sẹ̀ rẹ̀ tẹ̀síwọ́n ṣe ẹ̀sìn ń lè kù sí yẹn lè kiri kan. Aláyé bàjẹ́ ni wọ́n, wọ́n sọ̀rọ̀ ó dámọ̀.
ẹ tó ti sínwín, ó rò pa abẹ́rù ni, ó rò pa abẹ́rù ni.
Bẹ̀rù ta ni? Ṣé èyí lọ́gbọ́lọ́gbọ́n lèyìn ó bẹ̀rù? Kí mọ́ kí n dáadáa rẹ̀ fẹ́ dà.
Ilé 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 olórí burúkú, àtàwọn ọmọ tó da, àtàwọn ọmọ tí ò da, wọn ọmọ mi ò kọjá ọmọ kan ìnáwó ẹ̀dẹ̀ ń ọmọ tó ẹ̀kọ́, ọmọ tó ẹ̀kọ́
Mo wá yín rí. Èwo ni ìwọ náà wò débi àwọn tí ń kọjá tí ń ṣe ìnáwó ẹ̀dọ̀rùn?
ìrọ̀ kíkí tẹ́ ọ jẹjẹ mọ́ kí mi ní máa bẹ́ mi nù, àwọn kíkí tó yẹ kó kúnlẹ̀ wọn ò ní kúnlẹ̀.
Kíkí wo ni wọ́n ń kí ọ́n wo ní ń kí ọ kọjá? Ọjà kí ọjà kìlọ̀ fojú ẹ.
Ẹlòmí
Ẹ ló kìlọ̀ fojú ẹ, mo sọ fún ọ, yẹ kó rí ẹ pé. Wọ́n bá kí ọ ṣe dandan ni kó o dá wọn lónìí.
láti sìn lọ tọ́mọ ti kí mi, wọn bá kí mi pé ẹ káàsà mi ní dàmọ́, wọn bá ní ìnákwaná mi ní sàn kankan, wọn bá ní ìnáwó ẹ̀dọ̀ mi ní kankan, mi ní kankan ẹ̀ sì ni ẹ̀ ní wo bẹ̀ wọn yàgò náà wọ́n já lọ́lẹ̀ wọnú ilé.
Irúkìrú wà tó wà lára ẹ̀. Yá lọ jàre, ẹran ìlẹ́jà rẹ, òní alákòóbá o. Ẹni tí ó kò bá òní.
Àkóbá kẹ́ni kò sí nǹkan tí ó kò bá olórí burúkú ni, wèrè ti náwó dànù ni, ó wá sọ lé dead court.
Lórí burúkú àbúrò wèrè.
Tó mọ ọjà rẹ.
Náà gbàdúrà agbára Ọlọ́run. Gbà kú mú fáǹfààní ara ẹ náà ni, àbí agbára Ọlọ́run lábàá mi fún ẹ láyọ̀. Ilé yà fẹ́ lára
Mo tó pẹ̀lẹ́ gbogbo ní bó ṣe ń rùn mi ò láìkẹ́.
mú ohun tó máa ṣiṣẹ́ lára àbí.
Àbíkẹ́, ṣé wọ́n mọ̀ pé ọ̀tá ẹnu báyìí ó ń lọ́rẹ́ ẹkùn ni? Mo tó mọ ọjà rẹ.
Kọ́lọ́run bá ń sọ nírọ̀wọ́ rọrùn.
Mọ́ mi.
Mú ọkọ̀ mi pẹ̀lẹ́ wẹ́rẹ́ báyìí là á bọ̀.
Mo dárò, mo dárò. Owó ti wọgbó.
Àbẹ́ ẹ̀rọ Àbíkẹ́.
Àbíkẹ́, Àbíkẹ́.
Ẹ má bínú, ẹ má bínú. Òórùn ẹ̀. Mi ò lè mí dáadáa nígbà tí mo ń mú.
Ọ̀rẹ́ mi, ń gbọ́ jẹ́ pé o gba àgbo tá à ń gbé wá bí ṣe ń ṣe náà rè á wà kúnrin ẹsẹ̀ wa o.
Ìrìnwó ni mi ò rìn. Mo rìn títí, mo rarọ́. Mo rìn, mo rà yìí tó fara kó tọ́. Owó tó ń kẹlẹ̀. Àìsàn ló kàn tí ò kúrò lára yìí. Kí ni mo fẹ́ fọ̀rọ̀ mi ṣe báyìí? Ibo ló kù tí mo tún wá fẹ́ gbà?
Ìyá Àbíkẹ́, ṣé wọ́n mọ̀ pé bẹ́ni tí ń lé ní ọ̀bá sinmi, ẹni wọ́n ń lé náà gbọ́dọ̀ dẹ̀yìn eré tètè ní lẹ́sẹ̀ rẹ̀. Torí ìdí èyí lọ amúmìíràn ti bàbá kan wọ́n mú ọ débẹ̀. Bẹ́ẹ̀ni.
Owó ńkọ́?
Ẹ ṣáà jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jẹ́ n gbádùn.
Ó máa gbádùn.
Ẹ jẹ́ n gbádùn, ìnira yìí ti pọ̀ jù.
Ó máa gbádùn.
Ètò òrùn yẹn náà ti tó. Ẹ ju kí nílẹ̀ ojú ẹ wá jẹ́ kí n bẹ fáwọn là kẹrù ẹ mọ́ tónítóní.
Ó bá wọn online kẹ́ ẹ ṣé ẹ máa lè gbogbo. From the beginning of this week, o ti jẹ́ kí n rest. Kí ló dé?
Kíkéré labẹ́rẹ́ kéré kì í ṣe mímí fàdíyẹ. Kíkéré ńlá táǹkéré kò sẹ́ni tí ó fi sójú. Ó kéré lójú ṣùgbọ́n ó pọ̀ níkùn. Ó kéré lójú ṣùgbọ́n ó pọ̀ níkùn. Kò sáàmà náà tí ó jọ ṣe. Ẹrù, ẹrù. Ọmọdé ọmọ ogun ó pé lẹ́fọ́.
Ayéré ọmọ ayẹko, ọ̀gẹ̀dẹ̀ ọmọ ayẹdò, òréré ọmọ ayẹ̀lú, àpé sì ní tẹṣin, àpé sì ní tagbò. Gbogbo ayé ní péjọ wo jígí. Alápákó,
Tá máa gbéná wojú ẹkùn. Tá máa gbéná wojú ẹkùn. Tá máa gbéná wojú ẹkùn láì ṣá o. Ao, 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 ao. Ó kéré lójú ṣùgbọ́n ó pọ̀ níkùn. Ó kéré lójú ṣùgbọ́n ó pọ̀ níkùn. Àtàní mi ẹ má fi mí bọ́jú. Àtàní mi ẹ má fi mí bọ́jú. Ẹ̀rù jẹjẹ náà mánu ní kanana sinimá ló. Kanana mana sinika.
alápákó, èèyàn ò kí ń nígi lóko kó má mọ èso ẹ̀. Ara fún mi sírìn rẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣọ́ni bá rìn ṣọ́ni bá rẹ́. Torí ẹni tá bá ń bá rìn, ó yẹ kó mọ̀wà ẹni. Inú mi dùn pé o mọ̀ mí, mo wá kì ọ́ nílọ̀ pánsá ni. Pánsá. Bẹ́ẹ̀ ni pánsá. Má sọ̀rọ̀ lówelówe mọ́. Pánsá ni ò fura tó fi já síná. Àjà ni ò fura tó fi jì. Ẹni tí ò bá fura yóò kíka àbámọ̀ bọnu. Àgbà ògùn ni ìfura. Bẹ́ẹ̀ sì ni ìfura lògùn àgbà. Ẹ̀ẹ́n, o ṣeun alápákòjà. Èmi nu.
Bẹ́ẹ̀ ni. Alápákó relé, kẹ́ni ó sùn ó jí nígbà tákùkọ bá kọ. Àlàpàkò bójú bá yẹjú òun ò ní yẹ̀.
Òun jáde ni.
No, mi ò jáde. Mo fẹ́ sùn ni. O ṣáà rí pé night wear ni mo wọ̀ yìí. Yeah, mo fẹ́ lọ sùn níta tí mo lọ. Then, jọ, kí ló fa question tó ń béèrè lọ́wọ́ mi?
Mo fẹ́ ní kí n sọ fún ẹ pé ó ṣàmọ̀ pé kò sí oúnjẹ kankan ní kitchen. Ṣé o ti bá wa fi owó lẹ̀?
Kí ni nǹkan tí mo gbọ́ tó sọ yẹn?
Mo ní pé ṣé o ti bá wa fi owó lẹ̀, màá lè wá nǹkan rà.
But ṣé o mọ how many months tí mo ti ń bọ́ ìwọ àti kíní burúkú tó gbé sínú tó pè lóyún yìí? Ṣọgbọ́? Ṣo gbọ́ ohùn ewúrẹ́? Ohùn ẹran nínú ẹ? Ṣo gbọ́? Nígbà tẹ́ bá ti ń wá nǹkan tí kò yẹ kẹ́ máa wá kiri. Àwọn nǹkan tiẹ̀ wà tá à ń gbọ́ wípé ajá ló ń bá mate. Àwọn yẹn tẹ̀ ṣe ń bá àwọn ajá gidi mate bíi Caucasian, Bulldog, German Shepherd. Ìwọ o stoop so low. O lọ meet pẹ̀lú ewúrẹ́. Ẹran yálà kẹ́. Tàǹtọ́ lọ. Ó wá kí ẹ mọ́lẹ̀ tó fi lóyún. Ó wá gbóyún ewúrẹ́ wá bá mi nílé. You're not telling me to feed this thing. And I've been feeding you with that God for the past 15 months without me seeing no gain. Ṣèbí ká ní pé o fi kíní burúkú nú ẹ̀ bí ewúrẹ́. Má gbé lọ sọ́jà, má lọ tà fáwọn oníkúrẹ́jà, má gba owó mi kó jẹ́ ₦10,000. At least I'll get something back from what I've been feeding you with.
Sorry, baby, má bínú, má.
Tó bá tún pè mí ní baby tí n bá descend yẹ wàá rò bóyá ṣùgbọ́n ló kọ lọ ẹ. Tí n bá hit yẹ. Don't let me do what I don't want to do. If you don't know, your existence in my life has brought a great loss. You don't deserve to live in this kind of community. Ó yẹ ká gbé ẹ lọ sínú zoo ní kí wọ́n lọ wẹ̀. With this thing you've brought to my life, you're valueless, you're worthless. You're not calling me to give you. Ah! Ah! The next time, tó bá tún bèrè ẹni tí máa gbọ́ baby can I? Or ṣé mo lè? Ìdí ọ̀yẹ̀ náà máa kọrin ìdágbére fún ẹ. A ó pàdé létí odò. I will join them in singing that song for you. Ọmọ kan tó ṣe é. Ọ̀pọ̀ náà àpọ̀dà. Olórí burúkú obìnrin. You are a curse. You are a curse to my life. I know who I am before I met you. Before I met you. Ọgbẹ́ òṣì ààrẹ, ìdọ̀tí ààrẹ, o lè gbé wá bá mi wọlé, o lè dọ̀tí mi. You're bringing shame to me. Shame to me. Mò ń jí, mò ń gbọ́ voice ewúrẹ́ nínú ẹ̀. Are you mad? If don't let me lose my hand on you. Ó ti lọ nìyẹn, it's gone. No traces. Àṣìgbé obìnrin. Idiot, you are a curse to my life. Olórí burúkú.
It's not my fault. Ọlọ́mọ pé kò kí ń ṣe fault mi.
Ọ̀rọ̀ ṣùnùkùn lèyí o, ó gbójú ṣùnùkùn ṣẹ́ gbọ́ o. Kàyéfì lọ̀rọ̀ yìí.
Ọlọ́mọdé, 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 Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi ní bímọ láyọ̀ àtàlàáfíà. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kò yé mi, ìnira yìí pọ̀.
Ọlọ́run mi ò gbàdúrà fún gbogbo nǹkan báyìí o. Ta ni mo ṣe tí ò dáríjì mi?
Ó là tẹ́ẹ́rẹ́, ó là dùgbẹ̀, òkùnkùn ṣú mìràmìrà. A kì í gbé ojú àgbà gbímọ̀ràn àgbà. Ìmọ̀ràn tẹ́ ẹ gbà ẹ lọ túká. A sáré gungi o, agungi gààrà, asín ló fi gbogbo ẹnu wọsà. Àlàpàkò sáré wá jẹ́ mi nípè tèmi. Mo jẹ́ o, mo jẹ́ o, àdó mẹ́ta làdó ayé, ọ̀kan fọ́, ọ̀kan pàdí, ẹyọ kan tó kù ni wọ́n fi ń jọmọ aráyé. Mo rẹ́ni kejì o, iná ayé ò ní jó ọ. Àṣẹ. Ṣé kò sí mo ránṣẹ́ rẹ? Bẹ́ẹ̀ ni, ṣebí ìwọ ló sọ fún mi pé kí n má sọ àsùnpìyè. Bẹ́ẹ̀ ni, mo wá rí i wípé àsìkò ti tó, àsìkò tó tónígbó fẹ́ gbagbó, àsìkò tó tọ́lọ́dọ̀ fẹ́ gbọ̀dọ̀. Ọmọ ọlọ́nà ti dé láti gbọ̀nà bàbá rẹ̀. Tó bá ti yó eégún, ó ti yọ́rẹ́. Tó bá ti yó elégbò, ó ti yómi. Èmi Alápákó jìgọ́ lógun, idà mi jó wèrè. Bí ò bá pa méje kò ní wàkọ̀. Ẹbí ti ṣẹ́, ẹbí ti ṣẹ́ kó o pékú tiètiè.
Ó máa better kí n para mi. Torí kí ni nǹkan tí mò ń dúró gan fún nílé ayé? Kí o ní oyún sínú sí mọ̀. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀ ṣá? I can't take this again. Orí àgbàre ó sàn ju ojú àgbàre lọ. Ṣọlá, ta ló wà ní ẹ? Ta ló wà ní ẹ? Ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà. Yé! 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 Ta ló wà ní?
Bàbá jìnnìjìnnì, ẹ ṣàánú wa. Ṣe rí èmi àti ìyàwó mi tá ti ń fẹ́ra wa bọ̀, ó ti kọjá ọdún 3. Àgbọ́ pa, àgbọ̀ pọ̀. Ọwọ́ oṣù tó yẹ ká fi máa nu ọmọ lára, ara ògiri la fi ń nù. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ gbà wá.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ káwọn ọmọ aráyé pè mí lágàn. Bó tiẹ̀ ju ẹyọ kan lọ báyìí, mi ò mind, ẹ jọ̀ọ́.
Aráyé ò ní bí ẹ lágàn. Ó ní bí ẹyọ kan púpọ̀ báyìí ló máa bí. Nígbà tẹ́ ẹ ti dẹ́sẹ̀ wọlé mi jìnnìjìnnì, ẹ fọkàn yín balẹ̀. Bọ́rọ̀ bá rúni lójú àbílẹ̀ léèrè. Títí tí lórí ogbó Bìrìpé bìrìpé ń lomi ọkọ̀ dà, dídà lomi ọkọ̀ dà, omi ọkọ̀ kì í yí. Àdíá fún Oòduà àtẹ̀wọ̀rọ̀ níjọ́ tí bàbá ń fojú ṣègbèrè ọmọ. Ó ní kí bàbá gbéra ńlẹ̀, ẹbọ ni kó ṣe. Ó ní kó mú eku méjì olúwéré, kó mú ẹja méjì abìwẹ̀ gbàdà, kó wá mú òbídìyẹ méjì abẹ̀dọ̀ lùkẹ́lùkẹ́. Bàbá gbọ́ rúrú ẹbọ ó rú, ó gbọ́ rúrú ẹbọ ó ṣe, orin ayọ̀ wá kó sí bàbá lẹ́nu. Ó ní ẹ wọlé ayò ẹ wọ ọmọ o, ẹ wọlé ayò ẹ wọ ọmọ, àìbálẹ̀ ayò láìkún, ẹ wọlé ayò ẹ wọ ọmọ. Ẹ̀yin ọmọ mi, ẹ wò ó, kò sí nǹkan tó ṣe yín o, ọmọ ń bẹ lára yín bíbà. Àmọ́ ǹjẹ́ lè gbọ́ kìlọ̀?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ lọ wá ewúrẹ́ tó ti bàlágà, tó ti wà nù yún. Tẹ́ bá ti rí ewúrẹ́ yìí, èmi ò fún yín ní nǹkan kan tẹ́ fi pa ewúrẹ́ yìí lára. Tẹ́ bá ti fi pa ewúrẹ́ yìí lára, ìjọ́kíjọ́ tí ewúrẹ́ yìí bá ti bímọ, ọlẹ́ ayò sọ nínú ìyàwó rẹ̀.
Ṣé ẹran yẹn ni máa bí ni àbí máa owó mi?
Ó bí ewúrẹ́. Ṣé o rí ewúrẹ́ tí mò ń sọ yìí? Ẹ máa fún lóúnjẹ, ẹ máa tọ́jú rẹ̀. Ìgbàkigbà tí ewúrẹ́ yìí bá wá ti bímọ, ọ̀lẹ́ ayọ̀ sọnù ìwọ náà, ìwọ náà bá dọlọ́mọ láyé, lẹ bá ń jó, lẹ bá ń yọ̀.
Tí nǹkan tẹ́ ń sọ tó bá yé mi dáadáa, ẹ ní pé ká get ewúrẹ́ tí ó lóyún sínú, pé ká máa tọ́jú ẹ̀, ká máa sìn.
Bẹ́ẹ̀ni.
Ìjọ́ tó bá ti bímọ, ìyàwó tèmi náà máa lóyún, ó máa bímọ.
Lágbára Elédùà, lágbára wọn nílẹ̀.
Ọdún wo la mọ̀ tewúrẹ́ máa bímọ?
Bàbá wa, ẹ ṣe ó ti ṣe é ṣe.
Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ n fún yín ní nǹkan tí ẹ lò. Gbà lọ́wọ́ ilé ìfigbà. Tẹ́ bá ti ṣe bí mo ṣe ní kẹ́ ẹ ṣe. Kíkún nílé atare, wọ̀ṣọ̀wọ̀ṣọ̀ báyìí ní tẹ́yẹ ẹ̀gà. Níwòyí àmọ́dún, dákẹ́jẹ́ ń gbọ́ràn báyìí lẹ́ẹ̀ máa ṣe ọmọ. Ẹ fọkàn yín balẹ̀.
Bàbá ìṣàánú mi, ìnira yìí pọ̀. Èmi ti sọ fún màmí tẹ́lẹ̀ pé kó má wulẹ̀ dààmú ara wọn. Wípé kí kẹ́tẹ́kẹ́tẹ́ mi ó kú. Kí sóòótọ́ kí n pàdé mọ́.
Àbíkẹ́,
Kó má wulẹ̀ yọra wọn lẹ́nu.
àbí
Kí nǹkan tó dé rùn tán lẹ̀. Ẹjọ́ bàbá.
ilé àṣẹ ló wà á ní kó má máa sọ bẹ́ẹ̀ ẹ́
Mami, ìnira yìí pọ̀, ìnira yìí pọ̀.
ara ò ní ní ẹ́. Bàbá, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ ṣáà gbà mí ni. Ẹ wo bá a ṣe ń bọ̀ bí lẹni tó mú mi wáyé ọ̀rẹ́ mi ti jẹ́ kí n mọ̀ pé tí bá bẹ́kún wọ bí mo máa rẹ́rìn jáde ni. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ rẹ́rìn jáde kí rẹ́rìn gbẹ̀yìn ayé mi, wàhálà yìí pọ̀ ó tó gẹ́. Ẹ jọ̀ọ́.
Àbẹ́mọ́lẹ̀ èèkàn abojú regúnregún dífá fún orí pẹyipẹyi tó ń fomi ojú ṣe ìgbérí ọmọ. Orí bógún orí rogún, orí bọ́gbọ̀n ọ̀rọ̀gbọ̀n, ó di gbìnrín bíìtì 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 pinrin. Káì!
Kí ni ẹ bàbá?
Ọmọ ẹran nú èèyàn.
Bó ṣe ń ké nìyẹn o, báwa náà ṣe ń gbọ́ nìyẹn o. Hey!
Ha! Ìbá rẹ̀ di gbá balógun ọ̀run, ìbá rẹsẹ̀ gbá balógun òsálú, ìbá arúnmọlẹ̀jọ́ tótó, ìbá òjìji ìyá Ọ̀rúnmìlà, àwọ̀ egúngún oṣó, àfínjú àdàbà tí í jẹ láàrin òru, àfínjú ẹyẹ tí í jẹ ní gbangba oko. Etí káyé lórúkọ tá a pè ifá, àtẹ̀mọ́mì lórúkọ tá a pè sùn ọ̀dàrà, ògbóró lórúkọ tí Ṣàngó jẹ́, àtilẹ̀ jáwé, àtòkè wagbò lápẹ̀yìn ìyá mi àgbà. Ẹni kí n jorógbó mo ti jẹ orógbó, ẹni kí n jóbi àbàtà mo ti jóbi àbàtà. Ọ̀rọ̀ mi yàn pérégedé níwájú Olódùmarè. Káì! Mo ní kó ọmọ sọ nǹkan kan mọ́. Ọ̀dà. Bákẹ́ kí ọba lè dájú kédígbó.
Tó nílà lè dágìlà lọ́dọ̀. Tọmọ rí odó tí ò lè dáyégún, tí ọmọ ọlọ́ ò lè dá lọ́ta. Ẹjọ́ ṣùgbọ́n tèmi ọ́ dáwọ́ sí ọ̀rẹ́. Ẹ wò ó, kinní kan ni n ó ti fún yín. N ó fún yín ní àrokò kan. Ẹ rí àrokò tí mo fẹ́ fún yín yìí, ẹ wàá mú lọ lé, yóò fi sí abẹ́ ìrọ̀rí rẹ̀ mọ́jú. Ẹni ọba ti rí lójú oorun tó fi tají sójú ayé, òun lẹ́ lọ mú àrokò yìí fún wípé kó jèbùrẹ́ o. Awo olùgbẹ́bẹ̀, báwo bá bẹ awo, awo gbẹ́bẹ̀ ni. Bó bá wá kọ̀ tó lóun ò ní jèbùrẹ́, òun ò ní gbẹ́bẹ̀. Wọ́n jọmọ̀ pé aṣọ pupa kì í bókú wọlé aṣọ pupa. Bẹ́ẹ̀ ni èmi mo sọ bẹ́ẹ̀ fún yín.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun, mo dúpẹ́. Mo ti ròyìn fún ká tó débì pé tó bá ti lè sunkún wọ bí yóò rẹ́rìn jáde ni.
Ó sọ bẹ́ẹ̀,
Mo tún jí ó yẹ pé kìí ṣe àwa nìkan lùlù yìí lẹ wúlò fún gbogbo ìletò pátápátá nínú ìlú wa àti gbogbo òkè òkun, ibikíbi, ọ̀dọ̀ yìí náà ni, ọ̀dọ̀ yìí ni.
ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ṣùnùkùn lèyí o. Ó gbójú ṣùnùkùn ṣẹ́ gbọ́ o. Kàyéfì lọ̀rọ̀ yìí jẹ́ o. Ó dórí àgbà kodò. Bàbá ń sọkún ó yẹ ká mọ̀ ríran o. Ojú làlá kan fi ń ṣọ́rí o. Ìfúnra ṣóhun lògùn àgbà. Àgbà tí ó fúnra yóò mọ̀ dákíndání.
Dáadáa.
Òun náà mo try láti sùn.
Ìkọ́ tí bàbá ní kò fi pa lára ńkọ́?
Ó wà lápò mi.
Fi pa lára.
Ẹ mo kàn fẹ́ pé bí a kò sinmi díẹ̀.
Sinmi pé kí ni? Wo ìdúró sí ìbẹ̀rù sí fẹ́ni tó gbódó mi. Tètè jẹ́ ká ṣe kọ́ta máa ṣe ká mọ bí tá à ń lọ jọ. Ẹ fi mọ fún olùṣọ́ ọkọkùnrin kọ́ nìyẹn. Olùṣọ́ gbé ṣọ́ gbé ṣọ́. Ẹ fi àbí mo gbọ́ ohun ọmọ nínú ẹ̀sìn.
Èmi náà gbọ́.
Àbí ṣé tèmi?
Etí ẹ̀kọ́ òun ló ń dún sí.
Ẹ àti
A jẹ́ pé àdúrà wa ti ń gbà nìyẹn.
àdúrà ti gbà. Olúwa ṣe, Olúwa ṣe.
Ṣé Olúwa ṣe.
Ok, bóyá ká pe bàbá ká sọ fún wọn àbí ká máa lọ sọ́dọ̀ wọn ká jẹ́ kó mọ nǹkan tó ṣẹlẹ̀.
Lóde òde fara ẹ balẹ̀. Àṣebúṣe dùn sí ni tó bá dún mọ́kọ́.
Kò dúmọ̀ kò ní dúmọ̀ kẹ̀.
Ẹ jẹ́ ká dúró bí 2-3 days náà ká fi wà sure.
3 days. Ó dá ń gbà yẹn. Ṣé bíbá ìlà máa filẹ̀ sí i?
Ó ṣe kú gbé wọnú yàrá ìkẹjọ máa sùn.
Ìgbé wọn pé wọ́n ti wà ní ẹ̀ a lè gbé e. Wọ́n máa jọ gbé wọlé ni.
Ẹ dúró bẹ̀. Ọ̀rẹ́ yìí ọ̀rẹ́. Àkóbá ni kì í yára wọn. Èmi tọ́ ní kẹ́ wá fún láròkò rèé, àmọ́ mi ní gbà á. Ó yá, ẹ dá padà sẹ́nu tó wù.
Òun náà ní ká wá fún.
Èmi ò rí mọ́ o.
Ibo ló wà?
Ẹni wọ̀n rí yàn mọ́, wọ́n rí mọ́ tẹ̀. Èmi ò rí mọ́ o.
Bọ́lọ́dà.
Ẹ ah yà fọlọ́ pàdánù. Wo Ọlọ́run bọ́ lọ́jọ́ òní kọ́ wọ́n fi ń tààrò kọ́ wọ́n fi bá ń tààrò jẹ.
Mi bá mi ẹ̀ pọ̀.
Ebi mọ̀kàndéédé rí ìpè kí n sáà mọ̀ bọ̀ náà ni.
Níbo?
Ní agboolé wa ni.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá ọ̀pàkàsọ o, ọ̀pàkàsọ o. Ṣebí ọmọ àbúrò bàbá láago. Wọ́n ní àbúrò bàbá láago pé bọ́sẹ̀ jẹun tó báyìí nǹkan kò ṣe orí ọ̀fọ̀ ẹ̀dọ̀ ọdún àfi wítí. Ọkọ̀
Iná líláì wà iná lè raji'un.
má wùtẹ̀ kò tí ẹ wulẹ̀ tí ìdèbí ràjíwù sọ̀rọ̀ mi yọ. Wọ́n wá ní pé èmi o kí n máa sáré bọ̀ báyìí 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 nítorí wípé ọ̀gá o lẹ́ni tí nǹkan kò ṣe.
Ọlọ́run ó forí jì wọ́n. Yóò jọ̀dún jìnnà síra wọn.
Àmì Jésù, àmì Jésù, àmì Ọlọ́run, àmì Ọlọ́run, àmì Ọlọ́run, àmì Ọlọ́run, ànífọ́jọ́ lọ́jọ́ lọ.
Ìwà náà sí náà kò tí ì níyá báyìí. Ẹ pẹ̀lẹ́. Mi bá mi ẹ̀ pọ̀.
Ọlọ́run ànífọ́jọ́ lọ́jọ́ lọ.
Ẹ wá fẹ́ sáré débẹ̀.
Ẹ wọ́n ní kémi ó yọjú sáwọn torí pé ọmọ pé ọ̀rọ̀ agboolé kò rọrùn báwọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n Ọlọ́mọdé wọn ó ṣe mítìnì èèyàn lẹ́yìn èèyàn kọ́ dáa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Èèyàn náà ni ìmọ̀ kú èèyàn kú tó bá tí ó bá rí báyìí.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èmi wá fẹ́ bọ́n ṣe ní kémi ọmọ bọ̀, èmi ò ti torí pé bóyá pé mo wà ń lé kí n parọ́ fún ọ pé mo wà lẹ́nu iṣẹ́, mo ní mo wà ń lé, mo ń bọ̀.
Ẹ tètè lọ kẹ́ ẹ dé kíá.
Àwọn àìbá wa mọ̀ torí sórí àbúrò lóòótọ́ tí bá ní kí n wo àbúrò ìwà bàbá ìwà àbúrò babalágo àbí bọ̀dà tájù kọ̀ ìgbà tí wọn o.
Kò tiẹ̀ ṣe rò.
Àmọ́ àìbá mọ̀ èèyàn lè fẹ́ dupò kánsẹ́lọ̀ lọ́la, ìwà náà ni ẹ máa wò papọ̀ mọ́ra wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ tètè lọ kẹ́ ẹ dé.
Ni mo ṣe wò pé màá tí bá wá dá bá wá débẹ̀, bàbá ṣe mítìnì lọ́tún, ṣe mítìnì lọ́sí, bàbá lọ́jọ́ ti lọ pé kò yẹ káwọn ògbókù wọlé mọ́ ní ọwọ́ alẹ́ o. Ó ṣe é ṣe kó jẹ́ pé
Níta ẹ ṣáà ń sọ nísìnyí pé ó ṣeé ṣe kẹ́ ẹ má wálé lálẹ́ yìí.
ẹ sọ mọ̀ pé òkú tí yóò bá ní owó láti gbé lọ sí kí lórúkọ power bank àbí mọ́ṣúárì, èèyàn ó gbé yọ̀ sí lórí ni.
Mọ́ṣúárì. Ẹ àlàyé yín ti yé mi pé ó ṣeé ṣe kẹ́ ẹ má wà lálẹ́ yìí.
Èèyàn ẹ̀ ń bá mọ̀ ẹ̀ ní ti Yorùbá ni. Ẹ̀ wọ́n ṣe é ṣe kí n mọ̀ lè wálé, kí n tún mọ̀ lè jí wálé láàárọ̀ o, kó jẹ́ pé bíi 8 àbí bíi 9
Ẹ ti gbọ́, ó dàbọ̀. Kò sí wàhálà. Báyọ̀ bá tiẹ̀ dín 12 gan kò tí ì bàjẹ́ lẹ́tọ̀.
bí aago 12.
Ó sọ̀sán náà, ẹ káàbọ̀ ni. Ebi ti fámìlì lẹ bá lọ.
Àwọn mọ̀lẹ́bí ni, mọ̀lẹ́bí ò ní dàrú.
Ẹ mọ̀ pẹ́. Àmín, ẹ mọ̀ pẹ́.
Ọ̀dà ire o, ọ̀dà o.
Ó dàbọ̀. Ọlọ́run forí jòkó o. Yéè! Ha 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 ha! Ọba Paulina ti gbé mi mọ́ra. Ó ti gbé mi mọ́ra ìwọ ọmọkùnrin. Abájọ ara rẹ̀ ò balẹ̀ ní í ṣe wìrìwìrì ní í sì ní wò rárá rà. Mo dáràn. Èmi gan ti gọra mi o. Mo ti gọra mi pátápátá. Tó jẹ́ pé bàbá aláago ó nìkan ni ìyá àti bàbá rẹ̀ bí. Kọ̀lẹ́gbọ̀n kọ̀ lábúrò. Sọkùnrin lóògùn fún mi ni. Ó wá wò sùsù bàbá Paulina. Ó wá wọlé okó owó àjọ tí mo ẹsẹ̀ gbà. Tó sì máa ń torí tí mo sì torí ẹ̀ dájọ́ yìí. Wèrè yóò pẹ́ tí ń wò. Wèrè yóò pẹ́ tí ń wò lọ́sàn-án yìí. Ibikíbi tí n bá ti bọ̀, kódà bó jẹ́nu olè ló wọ̀. Èmi àti ẹni.
Okay. Okay, you're done with this one. Okay. What about this is omitted. What happened?
Okay.
Yeah.
Dad, what happened? You look sad.
Yes, I'm sad. Yes. And you are the reason I am sad.
Me?
Yes.
Why?
Morenikeji,
Sir?
who are you?
Sir?
Tani Egungun.
Dad, I am Morenikeji, your only daughter.
My baby,
Mom?
We know you are our daughter, but the question is, who exactly are you?
I am the only daughter of Mr. and Mrs. Williams. Dad, good night. Mommy, good night.
Kejì. Babe, you know what? Let me talk to her.
Mọ́rẹ́níkejì. Mọ́rẹ́níkejì.
Mọ́rẹ́níkejì o, Mọ́rẹ́níkejì, ẹni tí ń pè ọ́ dákẹ́, ọlọ́ọ̀gbàgbọ́ ya. Bọ́ ọ bá kọ̀ tọ́ ọ̀bá ni wọ́n gbé ọ. Èmi ni wọ́n wá fún ọ láròkò.
Ọwọ́ àpàdé wọn lọ́nà. Ó ní kò ní rí bẹ́ẹ̀. Ọmọ pásọ pupa kan kò ní bòkú ọlẹ. Torí wọ́n ní mo dá sásá igbó, mi ò léwé lórí. Mo burú ọ̀nà, n ò fẹ́ bò mọ́lẹ̀. Ìyá alápàlọ́ ó kú sálùmí gangan bíi kan. Adífáfún náà ń jọ́ tí náà ń bómi sọ̀tà. Òṣó ló bá darí ikú sọ mí. Èmi ni wọ́n pa ó, èmi ni wọ́n pa. Yóò dẹwúrẹ́ jẹlẹ́jẹlẹ́, yóò dàgùtàn jẹmọ̀jẹmọ̀, yóò dà láàmú tí jẹlẹ́gbẹ̀ẹ́ ògiri. Àjẹ́ ló bá lórí ikú sọ mí, èmi ni wọ́n pa. Yóò dẹwúrẹ́ jẹlẹ́jẹlẹ́, yóò dàgùtàn jẹmọ̀jẹmọ̀, yóò dà láàmú tí jẹlẹ́gbẹ̀ẹ́ ògiri. Lẹ́bọ̀ lóògùn ló bá dárí ikú sọ mí, èmi ni wọ́n pa. Ìwọ ọmọlẹ́ni kejì, èmi ni wọ́n pa ọ́. Mò ń lọ sóríta mẹ́ta àgbáǹsálá, ibi tí gúnugún ti yọjú ọmọ ọlọ́mọ, ibi àkàlàmọ̀gbó tí yọjú àwọn òkú. Irúnmọlẹ̀ máa bá mi lọ. Torí Akíṣe ló bí Arúdú o, Akíṣe ló bí Arúdú, Arúdú ló bí Akíṣe. Òrìṣà lọ́gbọ́n ọmọ Akíṣe mọ́ ìbọn. Èpè ní sọmọ bíbí wọ́n lọ àwọn Ìjẹ̀bú, wọ́n ń bọ́rùnmìlà sọ̀tẹ̀, wọ́n ń bá sọ̀tà Ọ̀rúnmìlà pa o. Lónìí Ọ̀rúnmìlà ó pa o.
Mọ́rẹ́níkejì.
Ma,
Mọ́rẹ́níkejì.
ma.
You see, nǹkan tí dádì ẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀ àti nǹkan tèmi fúnra mi ń bi ẹ̀ tá à ń try láti béèrè. Torí gbogbo nǹkan tójú wa ń rí yìí ni o. Now, àwọn èèyàn wọ ẹ wá. Wọ́n ní ká máa bá wọn béèrè. Nígbà tí wọ́n dé, wọn ò kọjú sí dádì ẹ̀ tó jágbàlagbà. Wọn ò kọjú sí èmi tí mo jẹ́ ìyá ẹ̀. Ìwọ ni wọ́n ń bẹ̀, ìwọ ni wọ́n ń bá wí. I don't know if you understand what is. I can't even comprehend.
Mommy, you're supposed to believe me more than those people. Mommy, mi ò parọ́, mi ò mọ̀ ọ́ rí.
Believe you.
Yes.
Don't get me confused. How do I believe?
Mommy, I want to sleep.
You want to sleep? So what are you trying to say? O fẹ́ sùn? Kémi bọ́ta.
Tó ìkórìtà mẹ́ta ni mo dé yìí o. Níbi tí gúnugún ti yọjú ọmọ ọlọ́mọ, níbi tá a wà làkàlàmọ̀gbó tí yọjú àwọn òkú. Àbíká o, ẹnìkan kì í gbẹ̀bí ewúrẹ́, ẹnìkan kì í gbẹ̀bí àgùntàn. Wẹ́rẹ́ báyìí lè wé bọ́ lára igi o. Bó o bá ti ń fi orúkún ọ̀tún kúnlẹ̀, bẹ́ẹ̀ ni kọ́ ọmọ fi tòsì dìde o. Ó yá ara wájú ẹ bá mi gbé. Èrò ẹ̀yìn ẹgbàá gẹ́gẹ́ lòwú ẹ̀rá ń takùn fúyẹ́.
Ẹ̀wọ̀n tí mò ń bá wí òfin mi wo bòmí. Mọ́rẹ́níkejì. Ah! Mọ́rẹ́níkejì. Mọ́rẹ́níkejì. Okay, wait, I'm just joking. Babe! Babe!
Kí ló ṣe Mọ́rẹ́níkejì? Kí ló ṣe? Come here, come here. Mọ́rẹ́níkejì, kí ló ṣẹlẹ̀ sí? Mọ́rẹ́níkejì! Mọ́rẹ́níkejì! Oh, give me the car key. Get me my car key, please. It's your car!
Irọ́ ló pa, o ò gbọ́dọ̀ gbé sílẹ̀. Bárígì bá ṣẹ́gi tán, orí ara ẹ̀ ló fi ń gbé.
Tún sẹ́yìn lẹ́sẹ̀ bàtà mẹ́fà tó sún sẹ́yìn kó sún pátápátá. Ìwọ kìíní yìí. Ó padà ọ̀dẹ̀yìn. Mo ní wọ́n fún ọ láròkò. Ó kọ́ ọ̀gbàrokò lọ́wọ́ èmi gúdúgúdù bàbá kí ọ̀sẹ́nu gọ̀ǹgọ̀ jẹ́bẹ̀ oògùn. Gbẹ́nu òkè fọ́ọ̀gùn tí mo fọ́ọ̀gùn tẹ́tọ̀ mi ò wálé mọ́ èmi ìgbín kákáká èmi ti kákáká. Ọ̀rọ̀ rẹ ti yé mi. Sórí ibi tí àràbà bá wó sí, ibẹ̀ náà ibẹ̀ ní rà sí. Ṣubúrú la kó kú.
Irọ́ ni àfisẹ́yìn léégún fi sọ.
Gbé gbogbo ẹnu rẹ sọ́hùn. Kó gbé gbogbo ẹnu rẹ tí ń rùn sọ́hùn. Ọ̀dá mi mọ̀ ni. Èmi ẹbọra tí kú náà pa ni. Ó dá mi lójú wípé Ìyẹn tó sí láyé lónìí, ọ̀run ló fẹ́ lọ gbọ́bẹ̀ mi mọ́ sọ bẹ́ẹ̀.
Sọ́mílẹ̀, afẹ́fẹ́ gbé mi.
Gbẹ̀ngà! Gbẹ̀ngà! Oya, oya, oya. Bá mi ṣí gate. Kọ́kọ́rọ́ mọ́tò ńkọ́, kọ́kọ́rọ́ mọ́tò ńkọ́. Gbẹ̀ngà! Ṣí gate tún náà.
Nígbà tá kékeré ò lè dájí ké, tó làárẹ̀ ò lè dájí là, tí ọmọ odò rẹ̀ ò lè dáyẹ́gún, tọmọ ọlọ́ọ̀rẹ́ ò lè dá lọ́ta, ọba dúró dè mí kí n fi tí ń jẹ́ orombo tí kì í jẹ́ kàdí òótọ́ kí n fi hàn. Tó ẹ̀yin tó láyé mo dúpẹ́ o, ẹ̀yin igba arúnmọlẹ̀ mo dúpẹ́ o, ẹbọ ti fìn, ẹbọ ti fẹ́ dà, ó ti fẹ́ dálè bí ọ̀run kóró jáko.
Fálékè, ó máa náyà o. Níṣojú olóko ni ilá ṣe ń kó. Níṣojú olóko ni nǹkan ṣe wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀.
Panu mọ́, ẹ panu yín mọ́, ẹ̀yin wá lọ pera yín, ẹ wá bá mi. Bí adìẹ yẹn bá sogún tó bá sọgbọ̀n, àgbò mi ní òde yín mọ́lẹ̀ mi mọ́ sọ bẹ́ẹ̀. Torí àìrídìí òkun, àìrídìí ọlọ́ṣà, ẹnìkan kì í rídìí ọmọ ní gèlègèlè mi mọ́ sọ bẹ́ẹ̀.
Ah! Ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ, òun nílẹ̀ gbọ́, ó yá jókòó. Nítorí pé o ríran ló fi ń ṣe nǹkan tó wù ẹ́. Ó yá kójú ẹ̀ kó fọ́. Ìwọ ń tiẹ̀ máa lọlé lọ bá àwọn òbí ẹ̀.
Géètì ńlá ni kò lórí burúkú, géètì ńlá ni kò ṣí fún mi. Mọ́rẹ́nikejì, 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 Mọ́rẹ́nikejì. Are you okay?
What happened?
Ó ń bèrè pé kí ló ṣe ẹ́? Mọ́rẹ́nikejì ò sọ̀rọ̀ látàárọ̀. Ẹ́ hospital à ń gbé ẹ lọ yìí. Ẹ́ what happened to you? Kí ló ṣe ẹ́?
Ṣé tí má tẹ̀wá dákú ṣé hospital ló yẹ kẹ́ gbé mi lọ?
Kàyéfì lọ̀rọ̀ yìí jẹ́ o.
My baby.
Ó dórí àgbà kodò.
Are you sure this?
Bàbá ń sọkún.
Aka, Ika, tẹ̀sójú ẹ̀, tẹ̀sójú ẹ̀ bíi tálákà. Gaza, ẹ̀jẹ̀ ló bíi tabacha. Rójú pa, léjú pa, kálá, dájú. Winner, oh, oh, winner, anybody go need me. Winner, oh, oh, winner. KG, you don win, oh. Winner, pata pata you going forever. Winner, winner, oh, winner.
Ojo, Ojo, ugboro ole ka m kpọọ gị? Abịa m ebe a egwu egwu, ezigbo iwe na-ewe m. Ojo, achọ kwefu ebe a m bịa na ezigbo iwe na-ewe m, achọ m idescend on you. Ị na-aghọta ife m na-ekwu?
Kini we? You see, Emeka, all this thing wey you talk from beginning to the end, na by yourself you go do subtitle.
Ewo, Ojo, isi m subtitle ọ ya. Okay, now listen, Ojo, how I go take my 200 naira buy bread? Ọ bụkwa na ji 200 go bread na-ewe m iwe. My last card, Ojo, my last card 200, your goat chop am. You chop the bread wey I buy with my last card.
You sef, all these things wey you talk now, I wan make you listen by yourself, make you hear wetin you talk. You say you get 200 naira last card, you use am buy bread, come leave that bread outside, you enter inside, go chop am. How that one take concern me?
Ọ bụ ihe na-eme ya n'isi.
Eh, na me be goat wey chop am.
Ị na-enwe isi mgbaka.
Oga, no dey talk the one wey I no understand. Talk the one wey I hear.
Ị na-akpatụ Ojo, mmegbu ya aka na ya.
Oga, I say make you dey talk the one wey I hear. Which one be gbagba? Omo, if you no dey communicate, ma comot for your front o.
Oga, shut up, joor. Instead make you apologize, you dey yarn nonsense for here. Wetin dey do you now?
Ah, abeg, who on I pass my neighbor generator? Níbo ló ti ń dún?
Onwe onye kwuru okwu a pass my neighbor ebe a.
You dey craze for wetin you talk just now. You dey mad. Instead make you go tie your goat down, you dey yarn nonsense for here.
See this mannerless girl. Na me dey follow talk. Very mannerless.
You are very stupid. Olórí burúkú ni ẹ́.
Èmi, ìná tó sì lè, eléyìí ò fine. So fine díẹ̀.
Kò yé mi o.
Wàá fẹ́ tó
Wá ẹ lọ. Ta ló mú ẹ wá? Níbo ló ti já wá? Ta ló pè é sọ́wọ́ àti ìpè?
Dey tell me say if na you get belle, make dem use rope tie you, make dem put you for one place.
Bros, you no get rope make you come tie me for here.
I fit tie you.
You no get rope.
I fit tie you.
Oga, shut up, jọ kẹ́ kó sì lọ olórí burúkú.
Alaye, abeg go sit down jare, we no follow you talk.
Olórí burúkú jọjọ ní kò dẹ̀ ní já fún yín.
Mr. Man, Mr. Man, tó bá jẹ́ ìwọ ló ní ìyàwó tó lóyún, wà ní kó so mọ́lẹ̀ bí ẹran.
Ana m anụ gị. Pọpọ. Pọpọ. Pọpọ, ọmụa ka ị na-agwa.
Imagine.
Kí ni?
Kwifu abịa m ebe a igwu egwu a na-abịa m maka gị nwa. Mana kwifu ịkpasu m iwe m egwu ya aka n'anya.
Èmi gan máa mọ́mọ́ ti kàbọ̀ jẹ́ ẹ̀ lójú.
Oh! You understand that one?
Yeah, I understand.
Now let me tell you your story.
Which story?
Nwanne ale na Benue ka Ojo si wepụ.
No, shut up there.
Ẹjọ́ ló fẹ́ rò.
Ashawo ka ị bụ.
Emeka, make I tell you, make I tell you something there.
Yes.
You know, shame no dey catch you. You dey follow woman dey argue. Shame no dey catch you.
I wonder.
Housewife.
Nwanne, kwifu ka m gwa you something.
Kini?
Iwe wewe m na like this I dey do.
Kí ni?
For who?
Kí ló ṣe é?
Onye abụọ ashawo and ọ
For who?
Hey, hey, hey,
kpasuo m iwe ma akpa your wife.
Yeah.
Your wife a na-ebu ya na
hey, Ojo.
Sọ̀rí
ale na Benue.
Come on, shut up.
tí mo gbọ́.
Hey, Ojo,
Ashawo ka ọ bụ.
You be my own wife.
look me, look me, look me, Bobo.
Imagine. Who be this one?
See, a ní bẹ́ẹ̀ mọ́, but a máa jojú ẹran yẹn nílé yìí, a máa bójú ẹ̀jẹ̀, ojú ẹ̀jẹ̀ máa ká.
Tó bá ti bí yín dá.
Ṣùgbọ́n, okay now.
Face them.
Mo ní bí tí wọ́n bá ti bí yín dá.
Face am.
Mi,
Ẹ jẹ́ kí kankan ṣí ẹran yẹn.
Face am.
ẹ kàn máa dé
Uh-huh.
Ẹ jẹ́ kí kankan ṣí ẹran yẹn.
lọ́jọ́ kan máa rí bó ti kú ni, ẹ máa rí bó ti kú sílẹ̀.
Ọkù ni. Gbẹ́nu sọ̀njọ́.
Ẹjọ́ ṣé kò tiẹ̀ ṣẹjọ́ gbogbo yín? Ẹ ẹjọ́ láǹpọ̀kọ mi gentle.
Bẹ́ẹ̀ni.
Tó bá ṣe pé mo rò pé mo lọ́kọ́ lé ní, máa jẹ́ kẹ́ mo dàpọ̀ nígbà ẹ̀mí. Tó bá
Nwanne, see, let me tell you something.
Ó já wọlé, já wọlé. Wetin?
I no hear Yoruba, but I hear gentle. Onye a fool.
Me
Oh, idiot.
Tó bá ti ẹ
if you be
Ya ka isi akpọ ya.
leave am, leave
idiot, you be fool.
Now, let me tell you.
am.
See, make I tell you. Make I tell you something.
Ojo.
Shebi na only bread my goat chop.
Yes.
You go chop you if you no take care.
Ojo, ngwa bịa ka ngwa
You go even chop your order.
Jẹ́ ká wọlé jàre.
ngwa bịa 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 bịa
Jẹ́
Wait, jẹ́ kí n sọ ọkọ
bịa.
ká wọlé fílẹ̀ fílẹ̀.
fún wọn.
Nwa ojeme, nwa ojeme.
Useless girl. Ọmọ mọ́ na get out.
N'enu onye ị ga-agata n'ụlọ.
Ọlọ́run má yà lórí burúkú ní neighbor olòṣì.
Ashawo n'enu ya. Mkpu ya aka na na-eriwe ya enu. Ntị aka m apịawa ya n'enu. Onukwu, mugu, Ojo ị ga-afụ m o. O, ị ga-afụ m Ojo.
Ọ̀gá ti tó wọ náà bẹ́yẹn.
Alabagbuo yi bịa, nne ama onye bụ. Onye kwuru that thing?
Ẹ jọ̀ọ́, kí ló rí ìṣẹ̀lẹ̀ bí?
What, no, nne, gịnị, what did you say now?
Hello, students.
Hello, auntie.
Hello, students.
Hello, auntie.
How are you all doing?
Fine, thank you, ma.
Very good. Today's topic is inter-ethnic marriage. What did I say?
Inter-ethnic marriage.
Very good. I am really tired today and I'm stressed out. Where is the class captain, please?
Yes, ma'am.
Okay, class captain, come over. You will copy this note on the board for me, okay? From section A to section B. Is that clear?
Yes, ma'am.
Okay, over to you. Make sure you all copy your notes, okay?
Yes, ma.
As a matter of fact, this will be your assignment for tomorrow. Will you all keep quiet? What is it?
Excuse me, ma.
Okay. Okay.
Mo fẹ́ pè é sí àkíyèsí kan. Ṣé nígbà tẹ́ wà ní bírèdì wa àbí nígbà tẹ́ wà kíláàsì wa, ṣé báyìí ni tíṣà ń ṣe kọ́ yín?
Will you keep quiet?
Ṣáà la ní pé kẹ́ lọ party ni.
Àbí o, ọ̀dà kò wá wà bíbá yìí.
Oh?
Àbí.
Can you imagine these kids? If I hear any side talk again, I will flog you all round!
The energy you want to use to beat us, please use it to teach us some work. Yes.
Will you keep your dirty mouth shut? What effrontery! If you say a word there again, I will slap your dirty mouth!
Slap me? How dare you say that?
I will slap you! Nonsense! Will you all keep quiet?
You slap me.
Oh yes, I slapped you!
Ìràwọ̀ ẹ̀ fojú dòdò lẹ́ni odò máa gbé ẹ lọ.
Imagine this child! Unkofo in my class!
In your class?
Where is my cane? Where is my cane? I will deal with you today!
Akẹ́kẹ́ lè mọ dágìké dágìké o dágìké, ọ̀làlá lè mọ dágìlà dágìlà dágìlà. Bí òṣèré lu àtàpènà Òṣùgbó òní ńgbà tá a ké mi ò lè dágìké mọ́, tóòlà mi ò lè dágìlà, tí ọmọ odò mi ò lè dágúnyán, tọmọ ọlọ mi tí ò lè dá lọ́ta. Ó ní mo fi ní kí n padà wá kí n wá bẹ̀ kejì wípé kó jèbù rẹ kó ṣàánú mi, àwọn olùgbẹ́bẹ̀ ní kó dáríjì mi.
It's okay. Kejì.
Sá.
Kí ló ṣẹlẹ̀ láàrin wa àti bàbá yìí? Ẹ́ wọ́n sọ pé ìwọ ló fọ́ wọn lójú. Can you explain what is going on?
Babaláwo Ifálérè, ẹ tútù dé, ẹ tún fẹ́ pa mí àbí? Okay.
Kì í ṣe pé mo dé. Lámilámi mi ò sọmi lárí mi fi lọ lá omi tó láró. Nàyànnàyàn mi ò sẹ́rìnà ni mo fi lọ na ẹni ọba. Ìjímèrè mi ò sọ gígùn ni mo fi gun igi aládì. Jọ̀ọ́ má jẹ́ kí n fi fẹ̀kùfẹ̀kù àyà sọlẹ̀. Dákun, kí n ṣe pé wọ́n fẹ́ pa ọ́.
Nǹkan tó ń sọ. Ẹ́ kí ló dà wá àti bàbá ẹ̀ pọ̀? Mo ní dá mi lóhùn, kò yé mi. I don't know. Kí ló dé?
Daddy, mummy, bàbá yìí sọ wípé àwọn máa pa mí dànù.
What?
Wọ́n dẹ̀ ní ẹ máa fojú sunkún mi.
Ẹ Ọlọ́run ò ní jẹ́ rírú ẹ̀. Fojú sunkún ta ni? Ìkà ni yín o. Ìkà ni bàbá àgbàyà yìí. So ẹ̀yin fẹ́ pa ògùn náà kan ṣoṣo tẹ́mi ni. Ẹ wá wá bí ẹ wá ẹ wò ó.
Ẹnu tí gbìn mi fi bóríṣà mo ti fi lọlẹ̀, mi sọ pé mo fẹ́ pa.
Ah, ẹ tún purọ́.
Shut your gaps! Shut your gaps! Ẹ ṣé ojú ẹ̀ fọ́ àbí tí ẹ̀ jẹ́? Òrí nǹkan tó ṣẹlẹ̀ ní báyìí. Kí bàbá dàgbà tó ilé, this old man. Kóló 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 fẹ́ pa ọmọ kan ṣoṣo tí mo ní.
Ẹ gbà mí, ta lélẹ̀?
Ẹ and come to think of it, tí ó bá jẹ́ wọ tó kẹ́sẹ̀ lẹ́sẹ̀ tẹ̀lé wọn wá sí inú ilé mi, ṣé bàbá yìí máa mọ̀nà lé mi? Ó wá sọ fún mi sí pé kí n farabalẹ̀. O ò ní làákàyè. You don't.
Daddy, mommy, you better walk this man out or else he's going to kill me.
Bàbá, ẹ pè mí sọ̀rọ̀ láti bàbá tó sì tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Ẹ Isiaka, I don't want to lose my time. Eh? Now move this man out of this house. Now. No, jáde.
Mi ìfọ́ fún yín rárá. Ọmọ kan ṣoṣo tó ti tó fẹ́ fún mi ní salary. Ẹ̀yin fẹ́ padà nù. Ẹ mọ̀ kọ́tẹ̀ ṣe. Bàbá, ẹ jáde, ẹ jáde, ẹ má sọ anything.
Aláyé, farabalẹ̀, máa
Nígà ẹ nígà kí ló ṣe?
Ọ̀rọ̀ pẹ̀lú àlàyé.
Bàbá, ẹ jáde jọ.
Aláyé, farabalẹ̀.
Ó dà pé nítorí pàtí máa fún ẹ gbà tí. Bàbá, ẹ bọ́ta, ẹ bọ́ta.
Ní sùúrù, kí ló dé ń ṣe báyìí?
If it's not moving, mo ní gbé wọn, gbé carry him.
Pàtí máa fún ẹ gbà tí ń sọ̀rọ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Bàbá tí fọwọ́ kọ́ mi tí máa fún ẹ gbà tí.
Ẹ̀wẹ̀ má Mi ò kì í ṣe kẹ́tẹ́kẹ́tẹ́.
Wọ́n tayọ burúkú yìí.
Mọ́rẹ́níkejì. Mọ́rẹ́níkejì, enough of all this embarrassment. What is all of this? Kí ni gbogbo eléyìí?
Mọ́rẹ́níkejì. Eh? Má pretend bẹ́ni pé o ò mọ nǹkan tí ìyá ẹ̀ ń bẹ̀ sọ. Eh? I am your father and this is your mother. A lot of things ló ti ń ṣẹlẹ̀ tó jẹ́ pé wọ́n dẹ̀ tá ẹ̀ mọ́ ẹ. Mysterious things for that matter. Ó gbogbo àwọn èèyàn tó ti ń wá sínú ilé tó yẹ pé nǹkan burúkú burúkú ti ń ṣẹlẹ̀ sí wọn. Tó lè bá wá sínú ilé, wọ́n sọ pé ẹ ká máa bá wọn bẹ́ẹ̀. A lè ti bẹ́ẹ̀ sọ́sọ́sọ́ wàá ló mọ kankan pa ẹ̀. Mọ́rẹ́níkejì, you're acting mysteriously. Mọ́rẹ́níkejì, you're acting like an enigma. Ó ti sú èmi àti yẹ ẹ. Nǹkan tó bá ti wà ń bẹ̀ ni kò sọ fún wa. Kò yé wa mọ́ bẹ́ẹ̀ bó fẹ́ yà wá ń wèrè ni now. We don't understand, my daughter. We don't understand. Nǹkan tó bá ti wà ń bẹ̀ ni kò tètè sọ fún wa. Tátúnṣe bá wà, ká lè tètè ṣe. And as a matter of fact, Mọ́rẹ́níkejì, who are you?
Sir? I am your daughter. Ẹ má fi mí sílẹ̀ kẹ́ má bàa fi kó pàǹtí.
Did you hear that?
Ah!
Did you hear that? Ó ti yé mi. Ó ti yé mi. Ó ti yé mi.
Mọ́rẹ́níkejì.
Ma.
Ọkọ mi, why are you doing this to us?
Ẹ kú oríire. Ọ̀nà àbáyọ ti wà. Ṣé ẹ rí ewúrẹ́ tí ń bá ń bẹ nínú oyún, òun lẹ́ẹ̀lọ́ wá wá.
Ewúrẹ́ tó lóyún.
Ewúrẹ́ tó lóyún ni.
Òun ni mo máa lọ wá wá.
Òun lẹ́wàá wá.
Máa lọ rà ìyá mi. Mo ti dààmú tẹ́lẹ̀. Mo ti náwó náwó, mo ti taṣọ. Ìgbà mo tiẹ̀ ti tẹsẹ̀ dé bíbá yìí ni mo ti mọ̀ wípé ah, ọ̀rọ̀ mi máa dayọ̀ ń bì. Ewúrẹ́ tó lóyún.
Bẹ́ẹ̀ ni.
Máa lọ rà wá. Máa lọ rà.
Ṣé ẹ wá rí i? Ó nìkan pàtó tẹ́ ẹ gbọ́dọ̀ wá lọ. Èyí tí mò ń sọ nípa rẹ̀ yìí ń ló ní nǹkan ṣe pẹ̀lú oyún tí ń bẹ nínú ọmọ yín. Ọ̀ṣun wa ní jẹ́ kẹ́ dààmú. Ọládékojú ò ní jẹ́ kẹ́ rí ìnira. Ṣé ẹ rí i? Ibi tẹ́ ẹ̀ ti ríra gangan, Ọ̀ṣun ò fi hàn yín. Ẹ wò. Ó ń kéré sí kéré, onílẹ̀kùn sílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn, ọ̀gbẹ̀rì fẹ́ wòran awo.
Teacher, ẹ kàn wá ń bí látàárọ̀ ẹ̀ ń ké. Ẹ ti sọ nǹkan tó ṣẹlẹ̀. Kí ló dé?
Ẹ wo, kò lè yé yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bá mi bẹ̀ Kejì. Kejì, please forgive me. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀.
Teacher, ẹ ní sùúrù. Ìgbà tí ẹ débi báyìí, ẹ lè fẹ́ rí Mọ́rẹ́níkejì. Adé ti pè jáde fún yín, òun lélẹ́yìí tó jókòó yìí. Kẹ́ ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ sọ nǹkan kan. Ṣe lẹ̀ ń ké? Oye mi ìdẹ̀ ní like láti lo forward fún yín bẹ́ẹ̀ ni pé ẹ̀ ń ké bí egbèrè. Ṣé you understand me? Nǹkan tó bá wà ń bẹ̀ ni kẹ́ ẹ sọ. Èmi lélẹ̀. Ìyá mo. It's all right, it's all right. Mọ́rẹ́níkejì rè. Ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́ sọ, kí ló wà ń bẹ̀? Ẹ kàn lè wá sí inú ilé mi kẹ́dẹ̀ máa ké without any explanation. Doesn't make sense.
Mo lójú ni mo fi ríran. Mo sọ̀rọ̀ sí Kejì. Kódà mo dẹ̀ ná. Àtọ́jú tí mo ti ná Kejì, mo délé, mo rò bóyá kòkòrò ló gé mi jẹ lọ́wọ́. Bí mo ṣe tá nìyẹn. Àtìgbà náà lọ́wọ́ mi ti ń jẹrà. Ejò ara ni mí, ejò Kejì, please forgive me. Ẹ sọ pé kó ejò ẹ bá mi bẹ̀ kó dáríjì mi. Ejò.
Ha!
Ẹ wo, ó ti ń jẹrà débi, ó ti ń jẹrà débi àyà mi. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n bá bá ikú, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Mọ́rẹ́níkejì, did you hear what your teacher said?
I heard everything.
Okay. Is this true?
Yes.
Hey!
Mọ́rẹ́níkejì. Mo pa nǹkan tó wà lẹ̀.
Yes.
So, kí ló máa ṣẹlẹ̀?
Daddy, Mommy, èmi ló wá wá, kò ń ṣẹ̀yìn, so ẹ má dá sí.
No, I will not take that from you. I won't take that from you, Mọ́rẹ́níkejì. I am your father. Ìyá ẹ̀dẹ̀ ni. Ẹ́ wàdúrú nǹkan tí ó wà lọ́wọ́ tíṣà ẹ̀. Wẹ̀sùn tó fi kùn ẹ́. Tó ọ̀dẹ̀ deny ẹ̀. And you ó láyà o. Títí ṣe ni máa kúnlẹ̀ sí bíbá yìí pẹ̀lú egbò àdájiná tó wà lọ́wọ́ yìí. And look at the way you are acting nonchalant. Acting nonchalant. Mọ́rẹ́níkejì, now listen to me. Tó bá ti wá kan ṣe sọ́wọ́ yìí, tó bá ti wá kan ṣe sọ́wọ́ yìí, Mọ́rẹ́níkejì, tó ayé pé mò ń pa ọwọ́ yìí tó dẹ̀ wá kan ṣe sí. Mọ́rẹ́níkejì, I will change my mind towards you.
Eh? Change your mind. Hey, okay. Daddy, I have my own life to live. So you guys have your own life to live too. And you have your mind to change. And you better leave or else I add more to your problem. Tó o bá dẹ̀ dìde, wàá dẹ̀ kó bá àwọn ẹni tí ò mọwọ́ mẹsẹ̀ yìí. You better leave right now or else I add more to your problem right now.
Kótó gbogbo lines tó máa ń sọ yẹn, kó tó kó bá wọn tí ó. At this point, teacher, ẹni sùúrù. Báwọn kí ni kí lóun try láti sọ ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Please. Kejì,
Ẹni sùúrù, a máa wá kàn ṣe sí ẹ dìde.
Ẹ dìde.
Aunty.
Ẹ dìde. Ẹ dìde sẹ́.
Ejò.
I said stand up.
Owó ìtì ń jẹrà ẹ̀wọ̀n ara ní mi, ejò, ejò, ejò.
Ẹ ti máa ṣe bọ́mọ̀ mi ni mo máa bá sọ. Ẹ wọ, ẹ dìde, ẹ dìde. Ẹ ṣáà lè dìde fúnra yín, ẹ dìde. Ó yá, ẹ dìde, ẹ jọ̀ọ́. Please stand up. I said down now, ẹ dìde. Ẹ máa bọ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á fún yín lókun àtagbára, máa bá sọ̀rọ̀, ẹ pẹ̀lẹ́. Ẹ rọra o, ẹ rọra, ẹ pẹ̀lẹ́. Ẹ lè yà sí pharmacy tẹ́ bá ti ń lọ. Wọ́n lè fún yín ní pain relief capsule. Ṣé gbọ́? Ẹ pẹ̀lẹ́.
Excuse you.
Kí ló hàn gọ́wọ́ ẹ̀? Ẹ kò jẹ́ obìnrin, kò jẹ́ ìyá ọmọ, kò má lè bọ́mọ wí.
Oh, really?
Ẹ lójú ẹ báyìí, lójú ẹ láìṣe yẹn, kọ́mọdé kẹ kó má ṣe dín lọ, kó má lè bá wí. Kí lè wá jọ ń gbélé fún tèmi bá jáde? Dá mi lóhùn.
Kí èmi bá ọmọ ẹ wí? Ọmọ ẹ kí n bá wí.
Ọmọ ẹ.
Kí n sọ bàtà lu.
Yes.
Child abuse, number one. Then number two, kí n ju bàtà lu ọmọ tí tíṣà ẹ fi ọwọ́ tó fi bá wí. So bó ṣe fọwọ́ bá wí tí nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ tó ṣẹlẹ̀ sí yẹn, kí wọ́n fi bàtà ẹsẹ̀ mi nà, kí èmi gba dọ́bù nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ kí n gba lẹ́sẹ̀ tèmi. Ọ̀rẹ́ ti yé mi.
Nǹkan tí ó yẹ ni pé ní sùúrù. Kò sí nǹkan tó ọmọ ẹ lè ṣe fún ẹ. Ọmọ ẹ ni.
Oh,
Yes. Kò lè ṣerú nǹkan tó ṣe fún tíṣà ẹ. Kò lè ṣe fún wọ yẹ. So dìde ń sìn kó wà lọ bọ́ ọmọ ẹ sọ̀rọ̀. Alọ́ bá wí.
kí èmi lọ bá wí.
Yes.
Jẹ́ kó sinmi díẹ̀, ṣọmọ pé bó ṣe bínú wọlé yẹn, ọkàn ẹ̀ ṣì ń wù. So tọkàn ẹ̀ bá lọlẹ̀, èmi máa lọ bẹ́ ẹ bá wí.
Ọmọ kiri ilé kò má lè bá wí. Ó rọ̀.
Bàbá ló máa ń scold ọmọ jù. Go and talk to her.
Òun wà bí yàkà.
Ìwọ ló ṣe bàbá kà, ìwọ lọ bá wí, ìwọ tó ṣe bàbá kà.
Kí ló bá wí?
Lọ bá wí, máa bẹ́ wọ ọwọ́ títí ẹ̀, lọ bá wí. Bàbá kà.
Mo dẹ̀ máa lọ bọ́ ọmọ yẹn wí sìn.
Lọ bá wí.
Ẹ máa jẹ́ kó mọ̀ pé bàbá mi jígì. Bàbá tèmi jígì ni.
Correct.
Jẹ́ kí n ṣe kọ́kọ́ jókòó náà kí n wo àwọn ọkọ̀ tó máa sọ sọmọ yẹn lára.
Oh,
Ọmọ yẹn kò lè wò bàbá yẹn ká má lè bá wí. Let me think.
really?
Ẹran òfò, ẹran ṣènìyàn ṣẹranko lẹ́bẹ̀ẹ́ lọ́nà.
Òjò dákun, ṣé ẹranko ṣènìyàn bíi ti bó ẹran yìí la wá wà dákun.
Ẹ tiẹ̀ wá wá nǹkan gidi wá. Ẹran tó yẹ pé èèyàn báyìí, ọmọ èèyàn ó ń kénú ẹ̀ ni, òun lẹ́ wá wá. Ó ṣẹran gidi. Ẹran tó ó ń dá everywhere rú ni.
Ọmọ èèyàn ń kéwù ẹ̀, ọmọ èèyàn ó sọ tó ń kéwù ẹ̀,
Bẹ́ẹ̀ ni màmí. Gidi ló ní gidi láàárọ̀ lọ́sàn-án lálẹ́ ó ń kénú ẹ̀ ni.
ọmọ èèyàn tẹ̀ ń kéwù ẹ̀. Ọmọ ológbò bàbá kéwù ẹ̀, ẹran yẹn gbọ̀ngàn la fẹ́, òun la fẹ́ rà.
Ẹ fẹ́ rà lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀.
Ó ti léètì o. Onígbà èmi àti ìyàwó mi àti mẹ́rin ẹ bá fẹ́ lọ tà lọ́jà. Bàbá kan tí wọ́n ń pè ní bàbá àbèjì ní Amúlòkó, òun ló rà lọ wá sọ àwa ti ta fún so. Ọ̀rẹ́ ti bá tiẹ̀ lọ, inú mi dùn bàtà ta gan. Ọlọ́run, inú mi dùn gidi gan.
Ẹ̀yin tẹ́lọ̀, ẹ̀rọ tá wá wá, ẹ̀rọ tá wá wá lẹ́tà, ayé mi o.
Á ti ta. Bí ti báwo.
Èèyàn kí wà láyé kí tiẹ̀ má bà tèmi ti bá mi, ó ti bá mi.
Ó tí o, ẹ wo, inú èmi àti ìyàwó mi dùn bàtà ta ni. Ẹran yẹn ò dáa, inú òfo lẹ́yìn tí à ń sọ yìí.
Owó ló wúlò bá wa, àìdá ayẹ kankan ló wúlò bá wa.
Dákun Òjò, bàbá àbẹ̀jì tẹ tẹran fún un, ṣé dúdú ni àbí pupa? Ṣé sísanra ni àbí kúkúrú? Ṣé gígùn ní bóun ló ti rí? Dákun júwe fún wa.
Bó pupa ni bó kúrú ni, bíbèjì ọkùnrin ló bí ni, bíbèjì obìnrin ni, ká tiẹ̀ mọ̀ ìta fẹ́ wá láàrin wọn.
Bẹ́ẹ̀ni,
Màmá, Màmá Square, ẹ tẹ ṣe ń ṣe. Báwo lẹ ṣe ń ṣe báyìí? Ẹ wá ti ń lọ mí ní fún o lórí ẹran iná.
ẹ wúlò fún wa.
Ẹ̀wọ̀ ẹ máa tẹ́. Ẹ máa tẹ́ gidi gan, máa wọ́ yín. Mi ò ní respect. Ṣé bẹ́ẹ̀ mo ti fún yín lọ́jọ́ ìṣẹ̀lẹ̀ ilé rẹ̀ ń lọ́ mi lọ́pọ̀ fẹ́ pa mí lẹ́ béèrè ṣé pupa tó dúdú. Ẹ ó green yìí. Ẹ wo ẹ wo ẹ wo ẹ kó bó ṣe ń ṣe kúrò ní kíní ní kan ṣe pẹ̀lú ẹ̀rọ.
Dákun ká lè mẹ̀ẹ́sẹ̀ ká lè mẹ̀ẹ́sà.
Àmọ́ ẹni tá a bá lọ báyìí.
Ẹ wo ẹ ti máa lọ, ẹ ti máa lọ máa ti dé ìtì.
Yé mo dáràn. Mi ò nílò àfi kí ẹ̀rọ yìí o. Owó wà lọ́wọ́ mi ti fẹ́ fún ẹ o.
Ìyá Àbíkẹ́ ní sùúrù sórí ká mọ̀ wá lọ sámúlòkọ ní báyìí. Nígbà tá a bá fi tọ́ gbòòlù amúlòkọ tán, á rí bàbá àbèjì o.
Abúlòkó, Abúlòkó, Abúlòkó pọ̀.
Á débẹ̀. Ọ̀ ẹ̀ àárín náà ni.
Ìlú tó kéré ó pọ̀, ó pọ̀.
Ọ̀ àárín ní dákun jálọ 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 jálọ. Ìkúnlẹ̀ àbí amójì àárí àárí o.
Ayé mi o. Abúlòkó.
Kájà máa lọ.
Wọ́n sàn tá a bá ti dámú lóko pé bàbá àbèjì ni.
Ẹ mọ ibi tí ẹ mọ bàbá àbèjì tẹ́ ẹ ń wá. Ẹ jẹ́ ń bọ̀ ẹ wá bàbá àbèjì. Ọ̀rọ̀ yín ti yé mi. So gbọ́mọgbọ́mọ nìyẹn àbí? Ẹ̀hẹ́n, kí lẹ wá ṣe? Ẹ ń bọ̀ ẹ mọ ibi tẹ́ ẹ lọ. Ẹ mọ bàbá àbèjì, ẹ mọ bí àpupa ni bóyá dúdú ni. Ẹ jẹ́ sọ pé bàbá àbèjì bàbá. Aládùúgbò! Aládùúgbò ẹ má gbọ́! Kí lẹ sọ fún mi gbọ́mọgbọ́mọ nìyí? Ẹ fẹ́ lọ mi ni ẹ wọ́n fẹ́ ṣe é.
Àìsí gbọ́mọgbọ́mọ o.
Kí wá nìyí? Aládùúgbò! Ọlọ́run ẹ má jọ gbé mi lọ! Aládùúgbò!
Gbogbo àti gbọmọgbọmọ.
Kí wá
Wọ́n àparọ́. Bàbá méjì ni.
Ẹ bàbá méjì sẹ́nu ṣe pupa ní ṣe dúdú.
Ẹni tó tẹ̀rọ fún náà ló sọ fún wa pé ká bá ti dé bíbáyìí ká ní bàbá méjì.
Kí ló ṣẹlẹ̀? Gbọ́mọgbọ́mọ ni wọ́n.
Ẹ̀yin lẹ gbọ́ ọmọ ládùúgbò yìí.
Gbọ́mọgbọ́mọ ni wọ́n.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ojú mi jọ gbọmọ.
Orí ẹ̀. Mi ò fẹ́ gbẹ́ ní kí nìkan tó ṣẹlẹ̀?
Ẹ wò, bàbá àbèjì ni à ń béèrè. Òjò ló sọ pé tàbá ti dámú lóko ń bíbáyìí wípé kàṣà ti lábèrè bàbá àbèjì bóun lòun tẹran fún.
Ẹ mọ bàbá àbèjì tẹ́ ń wa. Ẹ dẹ̀ dé ọ̀gá. Sáré ká ṣe fún ọ.
Ẹ jọ.
N tí mo máa ń pariwo fún yín ládùúgbò lélẹ̀, mi ò fẹ́ wèrè o. Ẹ ṣáà rí pàgbàlagbà ni wọ́n ṣe rí ọkọ̀ ń wọ́ọ̀rù káwá rúru o. Ṣé gbọ́ nǹkan tí wọ́n ń sọ ni? Wọ́n láwọn ò ṣe gbọ́mọgbọ́mọ.
Ó ṣe gbọ́mọgbọ́mọ.
Ó ti yá ìjọ gbọ́mọgbọ́mọ sẹ́ẹ̀.
Gbogbo àwọn ọmọ tó wà ládùúgbò yìí ló ṣẹlẹ̀.
À ń ṣe gbọ́mọgbọ́mọ.
Ẹ wo, ṣe mọ bó ṣe bá mi sọ̀rọ̀ ni. Ẹ débi ẹni wọn ṣe gbọ́mọgbọ́mọ. Ẹ wo bó ṣe náwó sí school. Ẹ rí bó ṣe tẹ́wọ́ ni. Ṣé rí bó ṣe tẹ́wọ́? Gbọ́mọgbọ́mọ ni wọ́n. Wọ́n ti fẹ́ gbé mi nìyẹn. Wọ́n ti fẹ́ gbé mi. Ẹ wo, wọ́n ti kó mi sáyà.
Kí ló ṣe náà?
Gbọ́mọgbọ́mọ ni wọ́n.
Sọ́ọ̀rì pàgbàlagbà ni wọ́n.
So nígbà tí mo defend proposal yẹn tán, they were all in. Ah, they're like, this guy's brilliant.
I trust you.
And you know, at the end of the day, wọ́n sọ pé no company mi náà máa fún mi iṣẹ́. You get? It's no, the company mi máa fún iṣẹ́. Oh, my darling Morenikeji, how are you?
Fine, sir. Daddy, I need the help from you.
Mọ́rẹ́níkejì. Help wo ló ní lọ́wọ́ bàbá ẹ̀ tí ò lè ṣe àbí tí ò ní ṣe fún ẹ? Ìwọ ọmọ dáàdì.
My darling Morenikeji, you know I would do anything for you. Just name it.
Daddy.
Yes, dear.
Mo need the candle àti tùràrí díẹ̀ nínú èyí tí pásítọ̀ fún yín lónìí.
Ó gbójú ṣùnùkùn ṣẹ́ gbọ́ o. Kàyéfì lọ̀rọ̀ yìí jẹ́ o.
Mo fẹ́ fi pray lóru.
Bàbá ń sọkún ó yẹ ká mọ̀ ríran o. Ojú làlá kan fi ń ṣọ́rí o. Ìfúnra ṣóhun.
Now, ẹ má tọ́ candle yẹn àti tùràrí. Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan tójú yín máa rí àti pásítọ̀ agbára yín ò ní ká.
Ẹ bá jẹ́ ká mọ̀ fúnra ò nígbà gbogbo. Torí ìfúnra tẹ̀rí yẹn lóògùn àgbà. Mo ní bàbá ń sọkún ó yẹ ká mọ̀ ríran o. Torí ojú làlà kan fi ń ṣọ́rí o. Ọ̀rọ̀ ṣùnùkùn lèyí.
Yes.
Ó gbójú ṣùnùkùn yé òye. Ẹ mọ̀ jẹ́ àfúnra o. Ká fúnra o. Ẹ jẹ́ àfúnra o.
Sì yan ipa àwọn àlùfáà gẹ́gẹ́ bí ìlànà Dáfídì bàbá rẹ̀.
Sọ mílẹ̀. My daddy, ẹ ní àlejò níta.
Jọ̀ọ́, ṣé rẹ lọlọ́run pè ní àbẹ́mi tó fi jẹ́ pé rẹ ló ń gbẹ̀mí?
Ṣe rántí pé bí Ọlọ́run ṣe pè yín, èmi mo gbé call tí wọ́n á fún yín pé my daddy, God ń pè yín.
Ẹnu rẹ sọ̀hún, anybody ò jọ pa àwa méjèèjì, àwa la pera wa. Idiot. Ta ni àlejò náà, ọkùnrin ní àbóbìnrin?
Ọmọbìnrin ni, ó níwájú, ó tún lẹ́yìn, Ó pupa.
Kí ló ń ṣe é? Má ro nǹkan tẹ́mi kò rò. Ti bẹ̀rẹ̀ sí ní ro nǹkan tẹ́mi kò rò pẹ̀lú bó ṣe sojú yẹn.
Kò rí bẹ́ẹ̀ sà. Ó wá tún ṣe rùmúrùmú.
Ní kí ìránṣẹ́ náà wọlé tọ̀ arákùnrin náà wá.
Kí ó wọlé tọ̀ arákùnrin náà.
Kó wọlé, kì í ṣe wọlé. Wọlé tiẹ̀ yẹn ní mínìmí.
Wọlé.
Kó wọlé tọ̀ arákùnrin náà wá.
Okay. Súdìkà.
Ṣùgbọ́n kí ẹ mọ̀ pé Olúwa ya ẹni àyànfẹ́ rẹ̀ sọ́tọ̀ fún ara rẹ̀. Nígbà náà ni Sólómọ́nì lọ sí Esioni Gébérì àti sí. Olúwa gbàdúrà fún Olúwa gbàdúrà fún ẹ jókòó.
Wọ́n ní kí ẹ jókòó.
Ìránṣẹ́ náà yóò fẹ́ kí ó ku èmi àtòun nìkan kí ó lè sọ ìṣòro rẹ̀ tó bá wá.
Ìyẹn ìránṣẹ́. Èmi wá rò ó láti ọkàn mi wípé kí èmi dúró, kí èmi gbọ́ ohun tí ìránṣẹ́ ń sọ, bóyá ẹ máa fẹ́ rán mi ní iṣẹ́. My daddy.
Ìránṣẹ́ ti mirí pé òun kò ní rán ẹ níṣẹ́. Iṣẹ́ tí wọn ò bá dẹ̀ rán yàn, àtòun àtìyà ni ó jọ máa ń rìn. Kí ìránṣẹ́ jáde, kí ẹ̀mí dẹ̀ tẹríba fún ẹ̀mí.
My daddy, ṣé kí n dúró sí ẹ̀kúlé ni àbí kí n dúró síwájú tí ẹ bá fẹ́ rán mi níṣẹ́ kí n lè tètè gbọ́?
One of the above.
Okay. Ẹ pẹ̀lẹ́. Ẹ lẹ sísá. Sísá sísá.
Ẹ pẹ̀lẹ́. Mi ò rí ojú yìí rí.
Bẹ́ẹ̀ni, ẹ rí sá. Daddy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ help mi. Èèyàn kan ló júwe ọ̀dọ̀ yín fún mi. Bẹ́ ṣe wò mí yìí, mi ò lórí ọkùnrin látàárọ̀ dalẹ́ rí. Tí bá pàdé ọkùnrin láàárọ̀, kó tó di ọ̀sán báyìí, a máa ti fira wa sílẹ̀. Ìkíní kẹ̀bẹ̀, ìkejì kẹ̀bẹ̀, mi tí ẹ lè ká iye ọkùnrin tó ti lọ lára mi. Pẹ̀lú pé wọ́n máa kẹnu fẹ́ sí mi pé àwọn fẹ́ fẹ́ mi. At the end of the day, ṣe ló máa já mi jùlẹ̀. Torí ẹ̀ mo ṣe wá kẹ́ ṣàánú mi, Daddy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́.
Ha! Olúwa ọba aláṣẹ pé Olúwa tó ti ń ṣe tàwọn tó ṣíwájú. Mo mọ̀ kó bá ṣe tì yín.
Àmín Jésù, àmín Jésù, àmín Jésù, àmín Jésù.
Ẹ jẹ́ ká wúlẹ̀ fún àdúrà. Ǹjẹ́ Olúwa alágbára àràbàrí bí bàbá tó tóbi ju ohun gbogbo tí tóbi lọ. Olúwa tó ti gbàdúrà fún gbogbo àwọn ènìyàn tó wá sí orí òkè yìí. Olúwa gbàdúrà.
Àmín Jésù Kristi.
Sista, ẹnìkan lè bá yín níbí nínú àwọn tí mo ti ṣiṣẹ́ fún.
Kábíyèsí.
Ó ti dé ẹ́mbásì òyìnbó, ti lè jáde ní ẹ̀ẹ̀méje ọ̀tọ̀ọ̀tọ̀.
Ah, Jésù Kristi.
Ó kúnlẹ̀ sí bí a sì gbé ohùn àdúrà sókè fún.
Ah, ẹ̀mí mímọ́ ṣàánú.
Òyìnbó fi fóònù pè padà lọ sí ẹ́mbásì. Olúwa ọba aláṣẹ pé àṣetì yín náà.
Àmín Jésù Kristi.
Ha, ǹjẹ́ ọmọ rẹ̀ wólẹ̀ síwájú rẹ̀?
Kábíyèsí.
Kì í ṣe níwájú èmi ẹlẹ́ran ara, bí kò ṣe níwájú ìwọ tí mò ń jẹ́ iṣẹ́ fún.
Kábíyèsí.
Mo fi ìpè mi gbàdúrà fún ọmọ yìí. Olúwa gbàdúrà.
Àmín Jésù. Àmín Jésù.
Alágbára gbàdúrà.
Àmín Jésù Kristi. Ah, ẹ̀mí mímọ́. Jésù.
Kò dá kí obìnrin rẹwà tó báyìí kó má ní ibùjókòó. Olúwa, ibùjókòó tó fẹ́ fi lé lọ́wọ́ yìí, Olúwa jẹ́ kó lè gbà á.
Àmín Jésù.
Gbogbo ibi tó bá rìn sí kó máa kó mọ́ra báyìí.
Àmín Jésù.
Kí Olúwa kó gbàdúrà rẹ̀ délẹ̀.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín lórúkọ Jésù.
Kò Jésù Kristi.
Èṣù kò ní dí àdúrà yín lọ́wọ́.
Àmín.
Àmín.
Àmín Jésù.
Àwọn ẹni ibi kò ní dí àdúrà yín lọ́wọ́.
Àmín Jésù.
Àmín.
Àmín Jésù.
Àmín Jésù.
Jésù.
Àmín Jésù. Àmín.
Jésù Olúwa wa.
Àmín Jésù Kristi.
Ẹ jókòó.
Ẹ ṣé dáadé.
My daddy, ẹ ní àlejò ń ta o, ọmọ kékeré báyìí lọ́mọ.
Àlejò
Bẹ́ẹ̀ ni, àlejò ni, àlejò.
níta?
Bẹ́ẹ̀ ni.
Àwa ló dẹ̀ fẹ́ rí.
Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin ló wá wá. Tí ẹ bá rí àwọn ọ̀rọ̀ ńláńlá ńlá tó ń jáde láti ẹnu ọmọ náà, ọ̀rọ̀ kàyéfì, àwọn ọ̀rọ̀ àrà mi ìrírí ló ń jáde láti ẹnu rẹ̀.
Ṣé ó gbé MP3 mi ni?
Ah, ó fẹ́ jọ bíi pé ó gbé wúfà mi. Ah, dálọ́gì alágbára lọmọ yìí ń sọ.
Ó dá mi lójú wípé tí ẹ̀mí bá fojú kan ẹ̀mí, ẹ̀mí máa tẹríba fẹ́mi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ ní problem.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jẹ́ kí alẹ́ ẹlẹ́yọ̀rọ̀ yẹn jìnnà tán kí tó wá dá ẹ̀yin lóhùn, torí ẹ̀yin kì í ṣe díẹ̀.
Mi ò ṣẹlẹ̀ yọrọ o.
Pé ọmọbìnrin yẹn wọlé.
Ṣé ó wọlé?
Ohunkóhun tó lè máa gbé inú ẹ̀, ohun tó ń gbénú mi,
Sùúrù guy.
ó ju ohun tó ń gbé inú ẹnikẹ́ni lọ. Jẹ́ kó wọlé.
Kó wọlé. Ẹ pẹ̀lẹ́ àǹtí.
Sísá, ògo Olúwa ń farahàn bí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sá, I can feel it.
Iṣẹ́ Olúwa ó ń dún, ìpè mi ń dún, ó ń dún, ó ń dún.
Kábíyèsí, kábíyèsí Elédùmarè.
Yeah, she is.
Ẹ pẹ̀lẹ́ madam.
Ẹ ra sà.
Ká lè béèrè.
Ẹ̀yin náà mo bèrè.
Mi ò rántí o pé mo rí ojú yìí rí o.
Ṣèbí ìwọ ni Pásítọ̀ Jẹ́jẹ́ ọmọ Àmọ̀pé tó bí jẹ́jẹ́ fún Ọ̀gbẹ́ni Ọláyínká. Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu wípé mo mọ̀ ẹ́ délédélé. Mo kàn wá fún ẹ ní last warning nípa kándù àti tùràrí tó mú fún dádì mi àti mọ́ìmí mi. Nígbà tó mọ̀ pé kándù yẹn àti tùràrí yẹn kò ṣiṣẹ́, kí ló dé tó mú fún wọn?
Ẹ you see.
Yéèpà gbẹ̀kọ́.
Mo kàn wá kìlọ̀ fún ẹ pé kó yọwọ́ kúrò lọ́rùn mi. Ẹ panudé, bí bẹ́ẹ̀ kọ́.
My daddy.
Ha! Mi ò gbọ́dọ̀ fi bí agbára mi ṣe tó hàn ọmọbìnrin yìí.
Mo sọ.
Ǹjẹ́ ìwọ rántí ọmọkùnrin tó kọjá yẹ̀ sí mi níbí?
Iná jó lẹ́sẹ̀kẹsẹ̀.
Ìyẹn deni.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Ọmọbìnrin tí ó bú wa níbí, kí ló ṣẹlẹ̀ sí?
Ah! Ó bọ́ra sí òun bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ̀kúsọ, ó di wèrè.
Ṣó wá yẹ kí irú ọmọ kékeré yìí ká sọ pé kó bọ́ sẹ́nu mọ́tò?
Bíi tí ànádà. Ha! My daddy, ẹ jèbùrẹ́, àwọn olùgbẹ́bẹ̀. My daddy, ẹ gbèbùrẹ́.
Ṣe rí ọ̀rọ̀ tí à ń sọ? Mo fẹ́ kẹ́ ẹ understand wípé àwọn ènìyàn kénìyàn wọ́n máa fẹ́ bàṣẹ Olúwa jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí, ẹ má jẹ́ kí ti ẹ̀yin kó di yín lọ́wọ́.
Oh yes.
Bí ènìyàn bá ṣe máa mọ, bẹ́ẹ̀ ló ṣe máa máa wà.
Bẹ́ẹ̀ ni, in conjunction.
Ẹ get. Olúwa gbàdúrà fún yín.
Àmì Jésù Kristi.
Hey!
Sídìkà.
Gbogbo nǹkan tí ẹ fẹ́ Olú.
Ah, dáàdi, ẹ lè sọ̀rọ̀ láì má tọwọ́ bọ̀ mí lára. Ah, ẹ̀dẹ̀ ń gbẹ́nu wá, ẹ̀ ń gbé gbogbo ẹ̀ wá, kí ló ṣẹlẹ̀? Ah,
Ẹnu ránṣẹ́ Olúwa.
ah, ọkàn mi o.
Ẹ ṣe rí nǹkan tí mò ń sọ.
Ṣé ẹ ṣí èrè ni? Ah, ah,
Ẹ jẹ́ kí ìmísí wọnú ara yín.
àbọ̀lórí burúkú ni ìwà tìmí sí ẹ, ẹ ń ṣí èrè ṣá.
Ẹ ìkọ̀kọ̀.
Ẹ wá, bàbá. Ẹ wá.
Ah.
Ẹ bójú tèmi dáadáa o. Mi ń ṣe bébí o.
Ah.
Ah, gbogbo ọ̀rọ̀ tọmọ yẹn sọ kalẹ̀ yìí ó ní mí ní o. Ìgbà tí mo ṣáà sọ náà, mo ń sọ
Ìgbà tí mo ti wọlé lẹ́tí ní kí n kúnlẹ̀, tí mo kúnlẹ̀ sí kókó fọwọ́ bà mí lára.
No, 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 kò rí bẹ́ẹ̀ yẹn o. Ṣe rí nǹkan tí mo.
Ẹ ṣe èrè ṣá. Àbẹ́lórí burúkú ni yín.
I'm sorry, sir.
Kò ní da fún sọ́rí sá ẹ. Ẹ wá, ẹ wá, èmi ò bá yín ṣeré o. Gbàdé tí sórí burúkú lẹ́ẹ̀kan mú gbà àbí iṣẹ́ mi Ọlọ́run náà ló ń bá yín sọ àbẹ́ mi èṣù àti ẹ̀mọ́ ta já sí. Gbà mo ti mọ̀ pé ẹ̀ ń ṣe èrè. Ẹ wá, alàgbà, alàgbà tákété. Mi ìwà òkè Ọlọ́run bá ń gbọ́ ajé, ajé ń gbọ́. Ẹ wo gbogbo fọ́màtì mo mú wá, ẹ̀yin bàbá fọ́màtì, èmi gan yàrá ya fọ́màtì FMT tó ṣó wà lọ́wọ́ tèmi gan. Gbogbo bí mo ṣe jókòó tèmi gan káàpù pé bí mo ṣe wà yìí o, mi ò lórí ọkọ pé kíní kankan yẹn mi ìgbé yín débẹ̀ tán ni o. Mo ní like oṣooṣù ni mò ń pààrọ̀ ọkùnrin, màá lọ́kọ tó 30 láyé mi tẹ́sí mo ti lọ́kọ pa. Àmọ́ problem tí mo ní ni pé mi ò wá òkè, àgbo mi ò pé, like mo forí sánlẹ̀ gan.
Mi fẹ́ sọ nínú prayer lẹ́ẹ̀kan pé Olúwa ní kí ẹ máa ṣe sùúrù kí nǹkan tó dáa kó má bàa.
Bàbá mi, bàbá mi Olúwa, ojú mi dáadáa, tí n bá sẹ̀ ń gbò tọ́pọ̀ ló bá bá mú jáde sọ pé mi ń ṣe Jẹ́mílá. Ah, mo kàn this guy sí ni. Ah, pèrè tó wà lẹ́ẹ̀ lè kó tó sá. Ah, èṣù wá báyìí lálejò ni. So ẹ̀yin ṣe format, ọmọ yẹn kàn fún mi láwọn ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn sink, wọ́n sink. Mo wò pé ẹ tún wá fọ ẹ wá ń tẹ mọ, ẹ wá fọ tẹ gbogbo ẹ fọ gbé.
Accident nìyẹn o.
Accident níbo?
Coincidence ni o.
Ẹ tún gbọ́ English, èmi ò gbọ́ yóò. Mi gbọ́ English, mi gbọ́ anything mẹ́ṣẹ̀ wáyé. Wo ẹ orí mi ni wọ́n ti ké gan, wọ́n ti ṣá mi pa. Wo mo ò gbádùn, mo kàn wá tí mo fẹ́ kó wèrè wọ̀ ní ṣá.
Tó gbọ́ wèrè ni.
Wèrè ló wọlé, mo kàn wọ́ bí ẹ̀kọ́ lọ gbà ní àlejò ló kọ́ fún yín bọ́. Ayé fẹ́ bàjẹ́ ṣá. Ẹ dà fún yín ṣé tó mo wọ gáùn. Ṣé o gbé mo kàn wọ gáùn?
Ẹni rẹ lọ.
Ó máa gbọ́ ni bàbá. Alẹ́ sùn Ọlọ́run dẹ̀
Wàhálà, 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 wàhálà.
Ní ìta fún ẹ, Ọlọ́run dẹ̀ dídí gbé mi wá báyìí. Mo ṣe àwọn ògbọ́n ni kí n máa lọ sí ṣọ́ọ̀ṣì, mo gbà. Èmi lọ jẹ́ bá mi lọ ṣọ́ọ̀ṣì. Bọ̀bọ̀ ìwọ ti rúbi oyin.
Confession time.
Ó yá.
Confession time.
Sọ̀rọ̀ sókè.
Ọlọ́run gangan kọ́ ló pè mí. Èmi àtọmọ mi la pera wa.
Ebi ló pè ẹ́.
Economy Economy.
Ebi ni sápá ló pè ẹ́ wá bí. Wo o sọmọ Ọlọ́run ní kò sọmọ Ọlọ́run. Àjọ sọmọ Ọlọ́run ọmọ èṣù dọ́là wo. Mo tẹ̀ kọ́kọ́ fẹ́ mo fẹ́ kọ́kọ́ tì ẹ̀ pamọ́ bí náà. Máa tiẹ̀ máa lọ́ọ̀kẹ́ ọ̀pù. Orí burúkú tó fẹ́ ṣe ni wàá ṣá wàá ṣe á àtẹ̀ lọ. Bó bá yẹ ẹ ṣe bàjẹ́. Kò máa gbàdúrà kó má tì. Ìyẹn ni problem tó bá ti tì àlá ò jáde mọ́ bí.
Ẹ jẹ́ kí n tì fúnra mi.
Jẹ́ ẹ olóṣì tó bá tì. Ayé ẹ̀ ti bàjẹ́, ó ti tì. Bó bá yẹ ṣe bàjẹ́, bó bá yẹ kó ṣe bàjẹ́ just like that. Kí ló fẹ́ ṣe ìgbà tí mo kò wọlé lẹ́ẹ̀kan ṣe ló kọ́kọ́ fọwọ́ pa mí, mo ń pẹ́ ah, Holy Spirit.
Accident ni.
Accident ni.
Kì í ṣe intentional.
Ó máa tó ṣẹlẹ̀, máa gbá bí mú sí. Ah, màá mọ̀ ṣá, mo fẹ́ kó gbá mi dọ́gì mojú mi sá. Àkọ́kọ́ kó wá báyìí ná. Orí bí mo ṣe position mi. Wàá fún mi jẹ látẹ̀yìn. Tó bá mọ̀ pé o lè fún mi jẹ látẹ̀yìn. Kí ló ṣẹlẹ̀?
Ṣe rí one thing.
Kí ni?
One thing.
Ah! Ṣo fẹ́ sọ̀rọ̀ ṣàtọ́wórí mi ó ti tèlé gan. Sọ tẹnu ẹ̀. Ọmọ tó bá ṣẹlẹ̀ ń bí ṣe ń gbé ẹ débẹ̀. Màá kọ́kọ́ mú láti bínú ọmọ pẹ́pẹ́ yẹn bó ṣe ka tán yẹn máa gà síbẹ̀ nítorí mo mọ̀ pé pẹ́pẹ́ tí òun ṣe pẹ́pẹ́ mímọ́ àwọn máa wòlíì tó da ládùúgbò kò ní da ayé ẹ̀ bàjẹ́ yà súnmọ́ mi súnmọ́ ó ṣì síbí. Bó ṣe wà yìí mo ṣàìdọ́gì mo gbádùn mi ń ṣe nǹkan mi àtẹ̀yìn ni bàbá wàá máa gbà sí fún mi àtòrí tébù pẹpẹ everywhere gbogbo iná every gbogbo wọ́ọ̀lù yìí gbogbo ẹni máa dì máa ya bí a máa wá fàájà ṣá wàláì èmi àti ẹ a máa fàájà a máa lọ so kò ní dá fún ẹ kò ṣì síbí orí bí mo ṣe tọ́ọ̀nù mo ṣe lọ máa tó bá bá mi fàájù bí ti máa pa ẹ́ sí rè torí máa lọ fún ẹ já ni ẹ kò bá.
Púpọ̀ mú wá ní o.
Bóun ló ti wá jẹ́?
Wọ́n ní ọ̀dọ̀ bàbá Bọ̀nínà ní ẹran wà adébẹ̀. Bàbá Bọ̀nínà ní òun ti tẹran bòjò.
Adédòjò òjò lóun ti tẹran fún bàbá àbèjì lámúlòkó abágbàmúlòkó lọ. Ìyá Ọlọ́run ò ní kọ́ ti sùn wá. Wọ́n ní gbọ́mọgbọ́mọ ni wá. Wọ́n bò wá báyìí. Tó fẹ́ sùn wá. Wọ́n fẹ́ sùn wá gidi ni o.
Tó bá ń ní Ọládé kojú abiyamọ ni kò ní jẹ́ wọn sún yín bí ò ní ṣẹlẹ̀ sí yín.
Apẹ́lọpẹ́ ọmọ kan láàrin wọn tó ní làákàyè ló gbogbo àwọn ìyá yìí àgbàlagbà ni wọ́n ń ṣe gbọ́mọgbọ́mọ àti tẹ́wọ́ náà tẹ́wọ́ pa àfẹ́fọ́ wọn gbọ́mọ ni bá ṣe ń ka náà tó sọ pé mo fẹ́ gbé wọn. Ìyá ẹ wò ibi tọ́rọ̀ tó dé ẹ jò ẹ bá wa wọnú àbáyọ mi ṣe rí tẹ́lẹ̀rọ yìí ẹgbẹ́ yẹn sẹ́gbẹ̀ẹ́ kan ọ̀nà àbáyọ mi nìkẹ́ bá wa wá báyìí ẹ jọ.
Ìyá Àbíkẹ́ ẹ jẹ́ a máa dúpẹ́ lọ́wọ́ Elédùà tọ́jọ́ kọ́nà àbáyọ wà. Ẹlòmíì tí ọ̀rọ̀ náà àbáyọ kí wọ́n ṣe ṣe rí kò sí Àbújá lọ́rùn ọ̀pẹ o. Ibi tẹ́ ẹ bá gùnkè ibẹ̀ náà náà bá sọ o. Ẹ tètè múlele múlele torí bó nígbà tá a yàn bá múlele kò lè sọkọ ọlọ́yà o. Kò sẹ́nà Àbújá.
Yèyé, ẹ bá wá nǹkan míì ṣe.
Ẹ wò ó, ẹ tètè lọ wá kọ́ má lọ pẹ́ jù. Ìyá mi jẹ́ wọ́n rí.
Ara ò ní ní ẹ́, ikú kan ò ní pa ẹ́ lójú ẹ̀mí mi báyìí gbogbo ìṣòro yìí máa di pẹ̀tẹ́lẹ̀ ni.
Ò ní kú o.
Ò ní kú, ò ní kú, ọ̀rẹ́ mi.
Ò ní kú, ò ní kú, ò ní kú o. Àrọ̀ náà àbáyọ, àrọ̀ náà àbáyọ.
Òjò sóti Wẹ́rẹ́ tọ́ta fún.
Lélẹ̀. Èmi ta ẹran yìí.
Ebi wọn lẹ́kọ̀ọ́ tó bá rọ̀ òun ètò àsílẹ̀ ni.
Èmi mo ta ẹran yìí.
Wojú rẹ̀ dáadáa wẹ̀sẹ̀ rẹ̀ ẹran tọ́ta.
Ẹ sọ pé mo ta fún yín.
Òun ní ẹran tọ́ta fún mi ní. Abàmì ẹran ni o.
Ok.
Kí ni ń ké? Abàmì ẹran ni. Ṣùgbọ́n màálù tí wọn bá tí ì pa kì í tí ì di gbèsè.
Mo ti rántí mo ta fún yín lóòótọ́.
Ẹbí tí ẹ ò pé kú o, kọ́ fẹ̀yìn lẹ́lẹ́yìn lọ́wọ́ ní báyìí. Ọ̀rá gba nǹkan ẹ̀.
Kò yé mi o. Ọ̀tá ìsọ̀ yé mi. Pé fẹ́ da ẹran ẹ padà.
Ìràmọ́ ọmọ èèyàn ní ń ké náà rẹ̀.
Mi ò mọ̀ ń pa ẹ o.
Ọmọ ń pa ẹ ní ohun tó ọmọ mọ̀ ṣe lọ ọmọ ń pa rẹ̀.
Èmi ò mọ̀ ń pa ẹ o. Ah, bàtẹ́ fẹ́ da ẹran ẹ lọ́wọ́ mi, mo sọ fún yín gbà yẹn pé no refund àbí mi ò sọ fún yín ni?
Ọ sọ wípé.
No refund.
Ṣé mo wá ti pa ni?
Ẹ ò kò di kò di ọkọ mi. Mo ti sọ fún yín pé no refund, kí lẹ́yìn gbẹ̀rọ padà wá ṣe lọ́dọ̀ mi?
Wo níbi ìyẹn bá ti gungi ní tí sọ, mo fọlọ́ ń bì ọ́. Wọlé kọ́ bá ń kówó mi.
Owó tẹ̀ ń béèrè lọ́wọ́ mi. Ṣé àná lẹ rẹ ẹran lọ́wọ́ mi? Kò tí ì ṣe díẹ̀ tẹ̀ ẹran lọ́wọ́ mi.
Ẹ̀ tó bá ṣe díẹ̀ tó bá kù díẹ̀, ṣé mo ti pẹran?
Èmi ti náwó. Mo ti ná.
Ọ̀nà owó mi. Àá wà.
Mo ti ná. Kí ló dé? Mo ní mi ò fẹ́ràn tí ẹ máa gbé nǹkan yín lọ.
Ìwọ ló lè wúrẹ́. Àwọn owó mi kan ná, ọ wọlé, ó kówó bọ́ta fún mi nísìn, níbo ni kí n gbẹ́rin lẹ́yìn ká?
Ọ̀gá mi ò fẹ́ máa gbẹ́ran yín lọ, ẹ má disturb èmi o. Ẹ wò mo ń sùn lẹ pè mí bọ́ta o, kí ló ṣẹlẹ̀?
Bó ti yé orí nìyí ni.
Ṣé oògùn lẹ fi gbẹ́ran lọ́wọ́ mi ni?
Nígbà tẹ́ ẹ tà á, ṣe mọ̀ pé obomi ilẹ̀ ló ń kawó, in disturb rẹ̀ ńgbà náà. Ọwọ́ àdí pé mo gbé e dé mo fẹ́ gbowó padà, ó ní má disturb ẹ, in disturb ẹ.
Bàbá, Bàbá Paulina, ṣe rántí pé
Sórí ẹ má bínú o. Ṣé o ní forgiveness brain ni àbí ká sọ wípé o mọ̀ fẹ́ disrespect yìí? Mo ní mọ̀ pè mí ní dádì, mọ̀ pè mí ní bàbá, me I don't bàbá. Call me bro àbí Popsi Paulina.
Popsi Paulina.
That's all.
Ṣe rántí pé ilẹ̀ ta she goat fún mi?
Yeah, do that. She or you?
She goat.
Or he goat?
She goat.
Ìyí tí ń sọ ni pé ẹran burúkú àgbákò ẹran tó tà tọmọ èèyàn ń ké náà rẹ̀.
Ó dàbọ̀ ẹ kúkú máa sọ́gbà yẹn.
Sọ fún.
Ẹ dúró náà, kí ni ìṣẹ̀lẹ̀ gangan? Ẹ má sọ mí di wèrè o.
Òun náà ni mo fẹ́ Mo fẹ́ gbé débẹ̀ náà ni.
Ẹ má sọ mí di wèrè o. Mo lẹ ti rí èèyàn mọ́ ẹran, mo lẹ ti rí ẹran mẹ́yàn.
Ṣé rí ẹran tí mo rà lọ́wọ́ yìí? Èmi tà fún àwọn. Nísìnyí wọ́n á sún bá mi pé àwọn ò fẹ́ ra ẹran yẹn mọ́. Kò dẹ̀ fi pé mi ò lé owó kankan tí màá kó fún wọn tó bá fẹ́ gba ẹran, tó bá fẹ́ dá ẹran padà. So nísìnyí mi wá sọ pé kó tẹ̀lé mi kó wá bá yín torí mo ra ẹran yẹn lọ́wọ́ ẹ̀yin. Ṣó yé yín? So nísìnyí máa gba ẹran yẹn, máa fún èmi lówó, èmi máa wá fún àwọn.
Ẹ o, èmi lè ìsìn mọ́mọ́ dá padà o.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni padà.
Torí pé ọmọ èèyàn ń ké náà rẹ̀ sọ fún.
Ọ̀daràn mi mo gbà tẹ́ná di bitcoin.
So máa lè fún àwọn èmi.
Ẹ jọ́ tó lọ́hùn, ṣé èyí ń tírèdì ẹ̀ ni? Sígbà tó ọ̀rà kúrò lọ́wọ́ tèmi ń ìwọ náà tó lọ tírèdì ẹ̀ fẹ́ lómi.
Ẹ mo ṣe dẹ̀ fáwọn.
Kì í sọ̀rọ̀ tírèdì. Àní inú ẹran yìí oyún tó ní ọmọ èèyàn ní kẹ́mẹ̀ èmi lèmi rà á. 20,000 mo sì rà mo fẹ́ gba owó ẹran yìí nìyí èyí tá a wí fún yín nìyí.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ mà ẹran tákìmù ìfẹ́ tètè ṣiṣẹ́ lára rẹ̀ ẹ máa ti sí.
Lára ẹ wo ẹ wo ẹ wo ẹ fi gbogbo yẹn lẹ̀.
Ẹran wo lẹni sunkún bí èèyàn? Ẹran wo?
Popsi Paulina, ṣe rántí iye tẹ́tẹ́ ẹran ẹ fún mi?
Ọmọ náà ti kò lè ju bí bóyá bí ṣé kò ṣe 65.
60,000.
Bẹ́ẹ̀ni, 60,000.
Mi á mọ̀ tètè gbàgbé owó sá.
Ẹ ìyá, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Mo mọ̀ tètè gbàgbé iye tó bá jẹ́.
Bàtà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ ní mi ní forgetting memory. Ẹ̀yin ò tẹ̀ ní rárá. So
Òkè mi ò lọ́pọlọ rárá.
nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi ń sìn ni pé ẹran ẹ̀ kàn fún mi ní 20,000 nínú 60,000 tí mo gbà lọ́wọ́ yìí kémi fáwọn. Gbogbo àdè máa lọ kẹ̀dẹ̀ gbẹran yín padà ó tán.
Lọ́ba tán, ó ti jèrè 40,000 ńlẹ̀rẹ̀ tó jẹ́ lẹ́ẹ̀kan náà.
Ẹ dúró náà. Kí èmi ó kó 20,000 tí wá nínú 60,000.
Ebo ti jèrè 40,000 àbí?
Ohun tí ẹ dúró náà, ṣé ìlú tẹ́ ti wá òun, ṣé ohun tí yín máa ń le tó bá mi? Kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́?
Nǹkan ń béèrè rẹ̀, ọ̀rọ̀ owó ló délẹ̀ yìí.
What is. Ẹ ìgbà tí wọ́n ti ní isu lẹ́ni Kẹ́mi kó wa. Ṣẹfẹ́
Sísù tó ní, ebá tàdùn ẹ ló ti ní.
ṣẹfẹ́ kò tọrọ Brooklyn lẹ́wà.
Níbo ní jẹ́ bẹ́ẹ̀?
Yàsín mo broke.
Ẹ búrúkì ló fà ló fà.
Yàsín mo broke ló fà Yàsín.
Ó lóun búrókì o.
Ẹ mọ nǹkan ẹ pé ẹ méjì ẹjọ nílà ni
Ṣẹfẹ́ gbọ́, ṣe rí bá a ṣe jọ trade ẹ̀ láàrin ara wa o láì ṣe bitcoin.
Ẹ o.
Ibi tẹ́mi ó trade yín lọ, Ọlọ́run ó jẹ́ àbówó ń bẹ̀. Sọ̀rọ̀ mi yé yín.
Àmín, àmín, àmín. Ṣàmí.
Torí gbà tẹ́mi náà rẹ̀ ràn yìí 12 2 5 péré ni mo rà ní 12 12 2 2 12 tí ó bá jẹ́ 2 12 5 12 5.
ní ọ̀pọ̀. Èló? Ẹ ra 12,500 ẹ fẹ́ mi 60,000 ọlọ́àbí.
Bẹ́ẹ̀ ni. Nígbà tí mo ra 12 5, ṣe yẹn tẹ́ ẹ bá sọ̀wọ́ òyò níjọ́rè ni.
Lẹ́jẹ̀rẹ̀ èló lẹ́jẹ̀rẹ̀ yẹn?
Nígbà tí mo ra 12 5, mo sá bẹ̀rẹ̀ sí sìn. Kọ̀pẹ́ ni mo gbọ́ pé ẹni tó tẹran fún mi ó ní mọ́tò accident. Ó kú. Kódà àwọn ọ̀dẹ́ egun ẹ̀ mọ̀. Yàtọ̀ sí tàwọn yòókù, wọ́n sàṣàjọ papọ̀, wọ́n sà fi pépà sí, wọ́n kọ́kọ́ ẹ̀ sí, kọ́nà kó fọ̀rùn kẹ́.
Ẹni tó tẹran fẹ́yìn ó ti kú.
Ó ti kú. A lè wá jọ débi olórí rẹ̀ báyìí o.
Ìwọ nìkan lọ́ọ́ dá lọ bí, ṣùgbọ́n wọ yàrá yìí, ó bí mi kówó bọ́ta ni, kò sí nǹkan tá a ṣe sí.
Ẹ jọ máa sọ ètò ẹ̀
Má ti bá lọ.
Ẹ wọ bí ẹ jẹ́ wá mú ẹ̀rọ fẹ́ tì yín. Ẹ ìyá ń jẹ yín. Ẹ ń sí wíṣà.
Wá wá bàbá pọ̀lú náà.
Ẹ sí wíṣà.
Wá wá.
Ẹ wò ó, ṣé mọ́tò yìí, wàhálà tí mo ṣe lórí ẹran ìpọ̀ o. Lórí ẹni tó kulẹ̀ rà ń bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ gan, ó ti tún tà. Ẹlòmíì náà tún gbé, ó tún gbé fálárò bọ̀. Bó ṣe wà yìí, Ghana ló ti wá.
Ghana.
Owó tí mo fi gbé dé Nàìjíríà, òun gọbọi báyìí ni.
Láti Ghana.
Bẹ́ẹ̀ ni, Ghana ló ti wá padà. Ghana wọ́n tà sí.
Àti ẹ̀dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé, ojú òní tí yẹn kú ọ̀rọ̀ mi. Kí ni ká ẹ owó tajọ sọ? Kí ni ṣé kí ẹ máa fún wa lákàntì kí n ṣẹ̀dẹ̀ sí wọn kàn ṣe sí
Pé kí ni ṣe owó síta ni?
200,000 tajọ sọ.
Ìyá wa ẹ sì ń sọ̀rọ̀ báyìí. 200,000 ta nánú. Ẹ̀yin àti ọwọ́ pọ̀lú náà èmi tèmi wá yìí, tèmi lélẹ́yìí 350,000 nígbà.
Ah, torí Ọlọ́run ìyá mi. Má bínú àárò kan.
Ó tún lóyún, oyún tún bẹ́ẹ̀ nù ẹ̀, sẹ́pẹ́ tó bá tún bímọ yóò tún wúlò fún yín. Ẹ wá ṣe à, kí ló yá dín yín lẹ́nu?
Àwọn
Ẹ wọ ẹ má pàfin ládùú bí àrànfẹ́ mi o. Mo mọ nǹkan tó dé tẹ́ fi ń wẹ̀ràn kiri o. Tí ìbá yìí pé ẹ fẹ́ lò ní, tí ẹ mọ̀ wá káàkiri, tí àmọ́ iye bí kọ́nà ti ń tẹran. Mo ṣàmọ́ iye bí tán, tẹ́ bá wá títí tẹ́ ẹ̀rọ ẹran lẹ́kọ̀ọ́ ń bí, ẹ̀ tún lọ ràn yàn. Ó kún bẹ́ẹ̀ lọ́jọ́ ọ̀ràn yàn àwọn ẹran báyìí. Ẹ wá ń ṣe pé kiri, ọmọ bó ṣe ń lọ o.
ẹ jọ.
Tí ọ̀bọ̀ wá ìpín mọ̀ pé tí ọ̀bọ̀ wá important sí kò ṣe pẹ́rẹ́ ẹ̀dẹ́ tó wá padà mọ́. Pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe sọ́nà ní ara kiri.
Ìyá Paulina, ò ní dààmú, ojú ò ní tiẹ̀, ó já, ó dẹ̀ yí ẹ.
350.
Àwa náà ti mọ̀ pé ó yí ẹ báyìí.
Àbí
Àmọ́ jọ torí Ọlọ́run, ẹ jẹ́ ká san 300 torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ jọ 300 mẹ́ta, ẹ jọ, ẹ jọ.
300. 300.
Ó dà, mo ti gbọ́.
Ẹ ṣé, ṣé.
Àmọ́ ẹ fi 1,500 owó okùn sí.
Àìwó tún ní owó
Owó tí lọ́wọ́ okùn bò ṣe ẹ rẹ̀ náà ní rẹ̀ ní rokùn sí. Ṣé ẹ lè rù àbẹ́ pọ̀n? Ṣé kí n tún okùn ara rẹ̀ kù? Kẹ́ ẹ mọ́ gbé lọ bẹ́ẹ̀.
ẹ má má ètò ìyá Paulina.
1,500 1,500 tún ní lára nínú 50,000 táwọn yín kọ́ọ̀tì àtúntí 1,500 náà tún ní lára.
Ó dà, ó dà, ẹ fún wa ní àkáǹtì kìíní kan ṣe owó.
Irú kí lè yùn? Ní kí ni? Èmi ń gbà káǹtì. Èmi ò ṣe gba transfer káàsì mo fẹ́. Ẹ wá sí ní káàsì ẹgbàgbé bóyá ṣẹlẹ̀. Nígbà padà sí Ghana ní ìsìnlẹ̀sẹ̀kẹsẹ̀.
Ẹ má dá padà, á lọ wá owó wá.
Wúrọ̀lá, owó tíbí tó kó fún mi ń wà lọ́ọ̀ mi ní. Ó wà ní wo tí mo gbé pamọ́ sí rè.
Ó ń dà. Ṣé ó máa wá pé báyìí?
Ó máa pé jẹ́ àká. Bàbá ti rí ní táwọn wá.
Ọlọ́dẹ kojú ṣe ẹ rí ọmọ sí ẹkú gbogbo ẹlẹ́ o, ara ó tù ọ́ o.
Ẹ ṣé,
Yá Àbíkẹ́, ẹ kú ọ̀rọ̀ ọmọ o.
ẹ ṣé ẹ ṣé, ẹ ṣé ìyá, ẹ ṣé, ẹ kú àgbálẹ̀ mi, ẹ kú àdúrótì mi, Ọ̀ṣun á dúró tì yín, kò ní padà lẹ́yìn yín.
Àṣẹ, àṣẹ,
Bẹ́ẹ̀ ṣe dúró tì mí, Ọ̀ṣun ò ní fi ìgbà kankan kó fi yín sílẹ̀, á máa mú yín tẹ̀síwájú ni.
á rí bí àṣẹ.
Inú mi dùn pé mo rí gbàlà lọ́dọ̀ yín, pé ọ̀rọ̀ mi máa dayọ̀ lọ́dọ̀ yín.
Adúpẹ́ lọ́wọ́, adúpẹ́ lọ́wọ́ Elédùà.
Inú mi dádùn ni. Ẹ jọ̀ọ́, kí ló tún wá kù báyìí nígbà tá a ti mẹ́ràn dé?
Kò sí tó kù mọ́ nígbà tẹ́ ti mẹ́ran dé yìí tí gbogbo wa sì ti fi etí wa gbọ́ ohun èèyàn tí ń dún nínú ẹran. Kò sí tó kù ju pé ká ṣe gbogbo ohun tá a ṣe lálẹ́ yìí náà lọ.
Òru èmi láwa bẹ̀rẹ̀.
Òru òní ni ohun tó ti yá kan ò tún pẹ́ mọ́, ká bẹ̀rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní ká ló lè tu ọmọ mi kó lè bí láyọ̀. Elédùwà ó sọ̀rọ̀ láyọ̀ o.
Àṣẹ, àṣẹ, àṣẹ,
Á gbóhùn ìyá, á gbóhùn ọmọ. Ṣe é rí nígbà alẹ́ ọba ẹ mọ́, á fojú rọmọnìyàn tí ń bẹ nínú rẹ̀ lágbára Elédùwà.
àṣẹ, bàbá Báyọ̀, àṣẹ, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ tún dá àwọn mọ́, ẹ ní sáká mọ́, ẹ jèrè rẹ o.
Ìyá ojú mi rí, ojú mi rí.
Ọládé kojú o ṣeun o. Mo ní bo lẹran wà, asájọ sọmọ ni bó lẹ́ràn ń wà, ẹ rí. Àgbọ̀nsẹ̀, oyin sẹ́, ojú olóko sì rèé kùlùbọ̀kùlùbọ̀ yìí. Ṣé ẹ sì mọ̀ wípé ìtalẹ̀ ní fi jẹ ní bẹ́ẹ̀ èèyàn bá ṣe àbòsí dé ìsọ̀sùn tá ẹ mọ̀ tá ẹ fẹ́ràn ṣe ọ̀dà kò sí yọnu o. Òkùnkùn kó paradà kí ìmọ́lẹ̀ ò dé. Ojú inú ṣí, mo fẹ́ wòran kọ̀kọ̀. Ojú kẹta ṣí, mo fẹ́ wòran ìjìnlẹ̀. Níbo lẹ́ràn ìwà o?
Ẹ má jẹ́ gbá mi kẹ́. Ayé mi ti bàjẹ́.
Ẹ wò ó, ẹ fọkàn yín balẹ̀, kò séwu. A jọ ń lọ ibi tí a ti rí ọ̀rọ̀ yìí yanjú ní. Ó ti kọjá ìnù, àwọn ti dọ́gbọ́n tiẹ́, àwa náà ó fi tẹlẹ́dùnmọ́rè tọ́lọ́run fún wa. A lè sọ fún wọn pé Ọlọ́run ju ẹ̀dá lọ. Ó yá, ìwọ.
Daddy, mummy, ẹ máa bọ̀.
Mọ́rẹ́nikejì, báwo ni tẹran ṣe jẹ́?
Daddy, mummy, àwọn tó nẹrú ò ní pẹ́ dé.
Òyìn tó wà lẹ́nu géètì yẹn.
Ó kéré lójú ṣùgbọ́n ó pọ̀ níkùn. Ó kéré lójú ṣùgbọ́n ó pọ̀ níkùn.
Àwọn nìyẹn. Àwọn wo nìyẹn? Ẹ jẹ́ kan wọlé.
Omi o, ọ̀tá o, ẹ̀rí o, àgbá o. Ọládé kojú ẹ̀rù jẹ́ ológbòlógbò yeye ọmọ.
Ẹ̀rù jẹ́ ológbòlógbò.
Ẹ̀rí ló rán mi níṣẹ́ o, ẹ̀rí ló rán mi níṣẹ́. Ẹ̀rí ló rán mi níṣẹ́ o, ẹ̀rí ló rán mi níṣẹ́. Ọ̀ṣun ṣẹ̀gẹ́ṣẹ́, iṣẹ́ rẹ̀ àjẹyè, ẹ̀rí ló rán mi níṣẹ́.
Ẹ jọ láti bò. Ẹ dẹ̀ wọnú compound mi, mi ì mọ yín rí. I don't know you guys from Adam. Ẹ dẹ̀ wá bí báyìí, àwọn ilé nǹkan ni, ẹ̀yin náà nǹkan ni, ẹ̀ ń bọ́ wọn mi sọ̀rọ̀, ẹ̀ ń pè ní ìyá. Báwo ti ń ṣe jẹ́? Ta ni yín? Kí lẹ̀ ń wá?
Mo rò pé ẹ̀yin ni bàbá ìyá mi tí wọ́n dúró yìí. Kò lè yé yín ni. Ògbólógbòó ọtí rèé nínú ìgò tuntun. Bí gùn ọ̀bà ṣọ́ra yóò fọ̀ dànù tí ó ta pàù. Àfi ká ṣọ́ra o. Ká ẹ bá mi bẹ̀ yá mi ni ẹ dákun o. Àṣẹ wọn ni.
Omi fún tọ́ ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kò kàn ẹ́, ẹja ni kì í ṣakàn.
Dákun. Akànnì jẹ́ ẹrẹ̀. Ẹja yìí jẹ́ sí àjẹpé. Dákun jẹ́ ọjà kan. Dákun torí Ọlọ́run yá mi. Wo tẹ̀rí mọ́ ńlá. Wo Tọ́ládé kojú. Wo tìyá mi ẹ̀wù jẹ́ alágbo lódò. Dákun.
Owó yèyé kàárẹ̀ ọlọ́wọ́ dẹ, jẹ́ ká tinú omi bẹ omi. Dákun já tinú ilẹ̀kùn wọ yẹ̀wù mi. Ìyá mi dákun, foríjìn.
Dádì, ẹ fọkàn balẹ̀, ìwọ Wúrọ̀lá, sọ gbogbo nǹkan tó bá mọ̀ nípa ikú Rọ́mọkẹ́ fún gbogbo ayé.
Sọ̀rọ̀ Wúrà ọ̀la.
Mo mọ̀, mo máa sọ, mo mọ̀ nǹkan pẹ̀. Èmi ni mo rán agbanipa.
Mama, we keep for living. Consider it done. Ẹ bá ti lè sanwó wa.
Ẹ wò, tẹ́ bá ṣiṣẹ́ mi bí iṣẹ́, mo máa san owó, mo rẹ́dì láti san owó fún yín.
Kò sí wàhálà màmá, iṣẹ́ tí wàá ní ká pààyàn nǹkan tá à ń ṣe bíbá ẹ̀ gangan nìyẹn.
Màmí ẹ̀ṣẹ́ ilẹ̀ báyé mi jẹ́. Màmí ẹ̀ṣẹ́ ilẹ̀ wọ̀ di ọ̀rọ̀ mi. Màmí ẹ ti báyé mi jẹ́. Ẹ ti báyé mi jẹ́.
Tí ẹ náà ni mo ṣe. Tí ẹ ní mo ṣe.
Màmí tèmi kọ́ lè ṣe.
Tí ẹ ní. Nígbà tí bá ká lòlù ẹnu mi, á mọ̀ pé tóun ni. Torí mo fẹ́ tí ara mi gbọ́ ni. Nígbà tí wọ́n sọ wípé.
Àdúrà ló kù tí a máa ṣe fún àbúrò mi, kọ́lọ́run kó ṣe ikú ní ìsinmi fún un, kó sì má ṣe é ní tẹ̀lé tẹ̀lé fáwa náà. Lọ́ọ̀yà ló pè wá, ó ní òun fẹ́ rí gbogbo wa pásìkò ti tó láti sọ̀rọ̀ tí àbúrò mi ní kòun sọ, òun ló ṣe pè wá. Lọ́ọ̀yà.
Mo kí olórí ẹbí àti àwọn ẹbí lápapọ̀. Kí olóògbé tó kú, wọ́n ní ilé sí ọ̀nà mẹ́ta, ilé-iṣẹ́, ọkọ̀ lóríṣiríṣi àti owó tí ó lé ní ₦120 million ní personal account wọn. Gbogbo wa la dẹ̀ mọ̀ wípé olóògbé ti níyàwó kan rí, èyí tí ń ṣe ìyá Kejì tó jáde láyé ní kété ìgbà tí wọ́n bí Kejì, kó tó di pé wọ́n fẹ́ ìyàwó mìíràn èyí tí ń ṣe ìyá Àbíkẹ́. Olóògbé wá kọ sínú wíìlì wọn wípé gbogbo nǹkan tí àwọn ní ní ayé lọ́run kí ó máa lọ sí ọ̀dọ̀ Kejì, nítorí pé gbogbo nǹkan tí àwọn ní táwọn lè tọ́ka sí pé ti tàwọn ni kò ṣẹ̀yìn ìyá Kejì. Nídìí èyí, wọ́n ní kí gbogbo nǹkan àwọn kó máa lọ sọ́dọ̀ Kejì, kí ó máa ṣe olùdarí àti alákòóso gbogbo nǹkan táwọn bá ní. Èyíkéyìí tó bá wù nínú gbogbo ẹ̀, ó lè wá yọ̀ǹda ẹ̀ fáwọn ẹbí, kò jù bẹ́ẹ̀ lọ.
Adúpẹ́, adúpẹ́, ó tiẹ̀ dá bẹ́ẹ̀, olórí ẹbí, ó dá bẹ́ẹ̀. Olóògbé ti ṣe gbogbo ètò ilẹ̀ pátápátá, kò ní sí àríyànjiyàn kó tó di pó lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ká fogún fólógún, kólógún wọn kó nǹkan ẹ̀ lọ.
Ah ah, bàbá dáadáa.
Ẹ jọ̀ọ́, mo kó lórí ẹbí, mo kí gbogbo ohun tó ń sọ kalẹ̀ yìí kò tí ì gbàgbé kankan kí èmi tí lọ́ọ̀yà sọ. Wọ́n ní kó kó gbogbo ogún fún Kejì. Ẹ jọ̀ọ́, ọmọ tèmi wá bí àtèmi gangan tí mo wà nínú ilé tó lóògbé fi kú, ṣé wọn ò ní fẹ́mi ní nǹkan kan ni? Kí ni mo ṣe?
Rárá mà o, ẹ má ṣì mí gbọ́ o. Gẹ́gẹ́ bí olóògbé ṣe kọ́, òun ni mo ṣe kà á.
Irú nǹkan kúkọ wo ni?
Arábìnrin wa ń bí, níbo lò ń lọ àti pé níbo lo ti ń bọ̀?
Mo mọ ibi tí mo ti ń bọ̀, àmọ́ mi ò mọ ibi tí mò ń lọ.
Èmi náà ti rí i pé o ò mọ ibi tó ń lọ torí pé wọ́n pa ẹ́ lọ́jọ́ àìpẹ́ ni.
Wọ́n pa mí lọ́jọ́ àìpẹ́ ni, àmọ́ mo fẹ́ gbẹ̀san.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ó padà sílé ayé. Èmi alápákó, n ó sì máa ṣamọ̀nà ẹ. Ó yá.
O ṣeun alápákó.
Iṣu paradà ó diyán, àgbàdo paradà ó dẹ̀kọ, alápákó paradà ó relé ayé.
Odídẹrẹ́ ẹyẹ òkun, àlùkò ẹyẹ ọ̀sà, ẹ ti jòǹgbé ẹ gbọ́dọ̀ jòǹgbé.
Máa bẹ tàbí kọ́mọ rẹ kú kí wọ́n máa bẹ.
Màmí ẹ má jẹ́ kú o, màmí ẹ má jẹ́ kú o. Màmí ẹ má jẹ́ kú o.
Ìyá wúrà.
Yeah. Ah,
Ìyá wúrà.
mo ti gbọ́ ohun tó sọ. Mo ti gbọ́ ohun tó sọ. Mo ti gbọ́ ohun tó wí. Ilá ní ìṣojú ìyá ẹ̀kọ́. Ikọ̀ ní ìṣojú ìyá ẹ̀wẹ̀wù ẹ̀jẹ̀. Ìbànújẹ́ ló jẹ́ kí májèsí ó ṣojú ìyá ìrọ̀rùn. Kàkà kọ́mọ mi fayé sílẹ̀. Mo ṣetán láti dì fún. Ẹ jẹ́ máa lọ kí mò ń ṣe èrè ẹ̀ṣẹ̀ mi ní mo jẹ́. Mo jèrè ẹ̀ṣẹ̀ mi ní. Mo ṣe ohun tí ò dáa. Gbogbo ẹni bá ti wáyé tó ṣe ohun tí ò dáa, ó di dandan kó jèrè iṣẹ́. Ẹ jẹ́ máa bá tèmi lọ kọ́mọ mi máa ṣe ní ayé.
Wúrà ọ̀la.
Mo ti ṣe tán.
Wúrà ọ̀la. Tó wá rí i pé òdì pi èèrà pi òdì ara rẹ̀ sà ọmọ bá dú ẹlẹ́kọ̀rọ̀, ọlọ́gbọ́n ń dirù, ọlọ́gbọ́n sì ń tu. Sórí bọ́rọ̀ ayé ṣe rí. Nígbà tí dánádáná bí yín bá ń dáná, tẹ̀ ń dáná ayé lọ́wọ́, ẹ ní mọ̀ wípé rànrùnrànrùn Olódùmarè ọ̀ràn òrùn lóru, inú ayé ò kù, òrùn Olódùmarè ní ètàn.
Ó ti rí bẹ́ẹ̀.
Ẹ jẹ́ máa ṣe eré o. Ẹjọ́ rẹ ti dàre, ọ̀rọ̀ rẹ àrè, báláre bá ń sọ̀rọ̀ kí gbogbo ẹlẹ́bi ọmọ wọlé ní.
Ẹ wá mú ẹ̀rọ yìí kẹ́ lọ wẹ̀ ẹ́. Tẹ́ bá ti wẹ̀ fún ẹ̀rọ yìí, ẹ fi wẹ̀ fáláboyún, yóò sì bímọ láyọ̀.
Àṣẹ o.
Ọládé kọjọ́ ẹ̀rù jẹ́ alágbó lódò yẹyẹ ọmọ.
Olódùmarè mo dúpẹ́, Olódùmarè mo dúpẹ́, Olódùmarè mo dúpẹ́. Ẹ wò ó.
Ó dórí àgbà kodò. Bàbá ń sọkún ó yẹ ká mọ̀ ríran o. Ojú làlá kan fi ń ṣọ́rí o. Ìfúnra ṣóhun lògùn àgbà. Àgbà tí ó fúnra yóò mọ̀ dákín dání dání. Ẹ bá jẹ́ ká mọ̀ fúnra ò nígbà gbogbo. Torí ìfúnra tẹ̀rí yẹn lóògùn àgbà. Mo ní bàbá ń sọkún ó yẹ ká mọ̀ ríran o. Torí ojú làlà kan fi ń ṣọ́rí o. Ọ̀rọ̀ ṣùnùkùn lèyí. Ó gbójú ṣùnùkùn yé òye. Ẹ mọ̀ jẹ́ àfúnra o. Ká fúnra o. Ẹ jẹ́ àfúnra o. Yé o. Torí pé ikú tó ń pọ̀jù gbà ẹni. Ẹ ò rí òwe ló ń pa fún ni. Páńṣá ò fúnra o, páńṣá jáná. Ajá ò fúnra, ajá jìn o. Bónílé ò fúnra o, olè ni yóò kó lọ. Gbogbo